Bàbá, fagbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Gba ọpẹ́ àti èyí tó mú mi tó tún mú mi jí ní àti tó tún mú mi jí ní àtàláfíà, èyí tó tún mú wọnú ògo tuntun lọ nípa agbára rẹ àti fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ní. Olúwa, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé ṣe ìwọ Ọlọ́run ayérayé fún títóbi àtàgbára inú ayé mi, fún ògo ọlá àti ìwà tó rẹ inú ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn inú ayé mi. Ìjẹ́ pé àníwọ̀ mú mi sùn tó mú mi jí àfẹ́, ó tún wọnú ògo tuntun nípa agbára àti àṣẹ rẹ fún gbogbo rẹ àti òbí àná jẹ́ pé wọ́n jẹ́rìí wàlẹ́ àti ògo rẹ àti agbára rẹ èyí fún ọjọ́ tó àyè tí wọ́n tún ti bẹ̀rẹ̀ orí inú ayé mi, tí wọ́n tún ṣe bẹ̀rẹ̀ inú ayé mi, tó tún dára inú ayé mi. Ìjẹ́ pé ó sì mọ gba gbogbo ògo àti lẹ́yìn mi nígbà gbogbo ọjọ́ gbogbo lójú títí dálẹ́. Bàbá ọmọ ṣe o, ológo jù ọmọ ṣe o, ayé ọba ọmọ sọ wípé ṣe fún àánú oore ọ̀fẹ́ àti òní àti ojú tí mo rí gbà. Ọlọ́run bàbá mi mọ́. Olúwa, ògo ní forúkọ yìí, ní forúkọ, ògo ní forúkọ yìí, forúkọ tí ayé ìbẹ́bọ̀ tí mo gbóga tí mo ṣe. Ọlọ́run ìyanu, agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Rome orí 5, a kà ẹsẹ̀ 8 dé 11 rẹ̀. Rome orí 5, ẹsẹ̀ 8 dé 11. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Ǹjẹ́ bí nígbà tí àwa wà ní ọ̀tá, a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀, mélòó mélòó nígbà tí a là wá níjà tán ni a ó gbà wá là nípa ìyè rẹ̀. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa ń ṣògo nínú Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa ti rí ìlàjà gbà nísinsìnyí. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo mọ ẹni tí mo gbàgbọ́, tí mo sì gbẹ́kẹ̀lé, tí í ṣe agbára mi, Jésù ti Násárẹ́tì ni. Gbogbo agbára àtakò, òpin dé bá yín, tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ti tèmi, èyí mọ́ tẹlòmíì, ṣùgbọ́n mo mọ̀ tara mi. Mo mọ ẹni tí mo gbàgbọ́, mo mọ ẹni tí mo gbẹ́kẹ̀lé, mo mọ ẹni tí ń ṣe agbára àti ìrètí mi. Kò sí ẹni méjì tí ń ṣe bí kò sí Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó sì wá sí láti apá gbogbo ṣíṣe ìṣòro. Kìwá sí kó tó paṣẹ ìṣòro nìkan, ó tún fi ara rẹ̀ ṣe orúbọ àti ètùtù àti fún ìgbàlà aráyé, èyí ó sì fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ nípa àánú àti ojú rere rẹ̀ láti jẹ́ kí n jẹ́ ọ̀kan lára àwọn tí ó rí tí ó nípìn nínú ìgbàlà wọ̀nyí èyí tó mú wá sáyé. Kì wá ṣe pé mo tún nípìn nínú rẹ̀ nìkan, ìgbàlà yìí ó tún fi mú kí èké tó jẹ́ ọmọ àti ojúlówó ọmọ fún Ọlọ́run àti àjogún Ọlọ́run pẹ̀lú, pàápàá jùlọ àjùmọ̀jogún pẹ̀lú rẹ̀, ètò túmọ̀ sí wípé kí ni àtún fi orúkọ rẹ̀ pè mí gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn tí wọ́n rí oore ọ̀fẹ́ àtànúgbà láti rí ojú rere Ọlọ́run. Ìwọ náà kọ́, ǹjẹ́ ọmọ ẹni tó gbàgbọ́, ìjọ ọmọ ẹni tó gbẹ́kẹ̀lé, ìjọ ọmọ ẹni tí ń ṣe agbára rẹ̀? Tó bá jẹ́ pé ewé àti egbò ni, wo má jẹ́ kí kúrò fọ tẹ̀gàn kọ́ o, èyí ṣe yẹ̀yẹ́ o, ó ti fèlè o. Ẹ sọ fún ẹni yòówù kó wù kó yẹ, tó bá jẹ́ pé ewé àti egbò ni, ẹ sọ pé ṣe kí ni, ó ti fèlè. Tó bá jẹ́ pé babaláwo, wòlíì àbí oníṣègùn adáhunṣe ni, àáfàá ni, ìmọ̀mù ni, àǹtú ni, àbí tíà ni, àbí sáàmù ni, gbọ́ mi, ó ti fèlè o. Tó bá jẹ́ pé owó, ọlá, ọrọ̀ àbí àwọn dúkìá tó ní, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ, ó ti fèlè. Tó bá jẹ́ pé ìyá àbí bàbá àbí ẹ̀gbọ́n, àbúrò tàbí ẹbí, ará àbí ọ̀rẹ́ àbí ojúlùmọ̀, gbọ́ mi, ó ti fèlè.
Tá bá jẹ́ wípé kí ni mímọ̀ yẹn tó mọ̀ yẹn àbí ẹsẹ̀ rẹ tó gùn ló bá gbẹ́kẹ̀, ló bá gbójúlé, o ti ṣe kí ni, o tún ti fail pẹ̀lú. Tá bá jẹ́ pé ìwé tó kà, ìmọ̀ tó ní, òye tó ní àti ọgbọ́n àti ìmọ̀ òye agbára tó ní ló bá gbẹ́kẹ̀lé, jẹ́ kí n fi gbogbo ẹnu sọ fún ọ pé kí ni, láàrin yẹn náà o tún ṣe kí ni, o tún ti fail. Ọ̀nà kan ṣoṣo tí yẹn gbà fail, òun náà ni pé kí ni, gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, gbàgbọ́, gbẹ́kẹ̀lé, jẹ́ kó jẹ́ agbára rẹ. Nítorí pé kí ni, a ti fìdí rẹ̀ múlẹ̀, a ti sọ, a kò sì lè yí padà. Òun ni pé kí ni, nípasẹ̀ rẹ̀ nìkan àti lè rí ohun gbogbo gbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni, òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè ètò lọ sí ọ̀run. Lẹ́yìn rẹ̀ kò sọ́nà ìgbàlà kankan níbi kankan mọ́. Nípasẹ̀ rẹ̀ ni èmi àti jẹni tó ní ìbàlájà láàrin àwa àti Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ àti di ọmọ Ọlọ́run, ìyẹn fún gbogbo ẹni tó bá gbàgbọ́. Nípasẹ̀ rẹ̀ láti bọ́ lẹ́nu nínú gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti gbogbo tí ń ṣe àwọn bẹ́ẹ̀ tí pé ogun ìkà àti ìjàmbá àwọn ẹni bí pátá gba gbogbo pátá. Ègún, èpè, májẹ̀mú ìran gbogbo, nípasẹ̀ rẹ̀ ní ṣe kiri láti bọ́ lọ́wọ́ wọn, láti di aláìlágbára lórí gbogbo àwọn kan wọ̀nyí. So gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, gbàgbọ́, gbẹ́kẹ̀lé, jẹ́ kó jẹ́ agbára rẹ. Ó sì rí wípé kíni, ní ojoojúmọ́ wàá mọ lékè sáni. Amen. Wàá rí pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ìrìnàjò rẹ, àṣeyọrí ayọ̀ ní ó máa jẹ́ tirẹ̀, ìrọ̀rùn ní ó máa jẹ́ tirẹ̀, ìgbéga ní ó máa jẹ́ tirẹ̀. O kò lè mọ ìnira. Gbọ́, gẹ́gẹ́ bí ó ṣe wí, lótìtọ́ àti lódodo, wàá rí ìpọ́njú, wàá rí ìfinisẹlẹ́yà, wàá rí ẹ̀gàn, ṣùgbọ́n láíláí kò ní fi ọ́ sílẹ̀. So kò àti bí ìpọ́njú àti ẹ̀gàn àti wàhálà àti ìnira ti lè pọ̀ tó, ìwọ ló máa lékè lójoojúmọ́. Nítorí pé kí ni, òun yóò mọ wà pẹ̀lú rẹ nígbà gbogbo, yóò mọ jẹ́ ìtùnú fún ọ. Òun kì í ṣe bí ènìyàn tí máa ń fìyàn sílẹ̀ nígbà tí ìṣòro bá dé. No, no. Bàbá, ìyá, ẹbí, ará, ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, nígbà tí bá dùn, wọ́n mọ́ sùrùbò ènìyàn. Ọmọ mi ni, bẹ́ẹ̀ tí pé èmi ni mo bí, bẹ́ẹ̀ tí pé èmi ni ẹ̀gbọ́n rẹ̀, èmi ni àbúrò rẹ̀, èmi ni igbá, èmi ni àwo. Ṣùgbọ́n ìjọ tó bá ṣe kíni, tó bá di wípé gbogbo ẹ̀ dojú rú tán, ìjọ tó bá di wípé wàhálà dé tán, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé kíni, ta ló mọ̀ òṣèré, ta ló mọ̀ olóṣèré? Èmi ò mọ̀ rí, èmi ò mọ̀ ibi tó ti wá. Ọwọ́ epo láyé bá nílá, wọn kì í bá nílá títí ẹ̀jẹ̀ gbọ́n tó wí. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ìfẹ́ ńlá ní èyí tọ́lọ̀ ní sí wa wípé nígbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Èyí tó fìdí rẹ̀ múlẹ̀ fún èmi àti ẹ wípé kíni, tó wá pé Kristi, Jésù Kristi lọ gbà ní òótọ́ àti lódodo, èyí tí o sì fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ̀, jẹ́ pé mi ò lò tún gbé yan fada. Gbọ́ mi, gbogbo tí à ń pè ní àtakò, gbogbo tí à ń pè ní adádúró, àfi àkókò ẹni ṣòfò, àfi ọjọ́ ẹni ṣòfò, gbogbo wọn pátá, òpin ti ṣe kí ni o, ó ti dé bá wọn. Wọn kò tó ríṣẹ́ ṣe mọ́ láì àti láíláí lórí ayé mi, lórí ayé rẹ, lórí gbogbo tí ṣe ti àbí ti èmi. Yẹn pé kò sẹ́ni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà, ìtò yẹ pé kí ni, àwọn iṣẹ́ bí àwọn ẹnìkan àwọn ẹnìkòkò tí wọ́n tún mọ ríṣẹ́ ṣe lórí rẹ̀, lórí ayé ẹ̀rú tọ̀ mọ́. Sọ́rí gbogbo ohun tó lè máa jẹ́ àní ìnira àbí wàhálà tó lè máa dojúkọ, ara àwọn ìdánwò tí ó fẹ́ jẹ́ pé ènìyàn fẹ́ ènìyàn kọ̀, èèyàn lè máa là kọjá lélẹ́yàn. Lójú kan sọ wípé ẹ ó rí ìpọ́njú lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ẹ tújú ká tó pé mo ṣe kíni, mo ti ṣẹ́gun fún yín. Amen. Gbọ́, Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ tó ga tó tóbi jùlọ, ó ti fi hàn nípa yìí pé kíni, kí Jésù kó kú kó sì jíǹde fún wa, fún gbogbo ẹni tó bá gbàgbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó fi ṣe ìgbẹ́kẹ̀lé, tó sì fi ṣagbára rẹ̀. So àwọn ayọ́nilẹ́nu kankan, wọn kò níṣẹ́ kankan tí wọ́n lè ṣe mọ́ lórí ayé rẹ̀, lórí ayé mi. Òpin ti dé bá agbára wọn. Kò wá tán síbẹ̀. Ó ní kíni, mélòó mélòó ní sí ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. Nípa ikú àtàjíǹde rẹ̀ kan náà, nípa wíwá sáyé rẹ̀ náà, Èyí tí Ọlọ́run fi ìfẹ́ tó ga tó tóbi jùlọ fi fààyè gbà láti wá sínú ayé fún ìgbàlà èmi àti ẹ. Èyí ló sọ èmi àti ẹ dẹni ìdáláre. Èyí ló sọ èmi àti ẹ di òmìnira. Ìjẹ́ pé kí ni, kò tún sí ẹnì kankan tó lè dá wa lẹ́bi, kò sí ẹnì kankan tó lè pè wá lẹ́jọ́ mọ́. Gbogbo ìpè lẹ́jọ́ yòókù kó lè pè èmi, kó lè pè ìwọ náà, kó lè pè ẹnì kankan. Níwọ̀n bàtà wá pé Jésù Kristi ló gbà ní Olúwa àti Olùgbàlà wa gbọ́, àwọn yẹn wọ́n padà jẹ̀bi bọ̀ wálé ni. Nítorí pé kí ni, ìfẹ́ Ọlọ́run sí èmi àti ẹ, èyí tó fi yọ̀ǹda Jésù Kristi láti lè wá sáyé, láti wá kú, láti wá run ṣèṣùn, láti lè jí ìdè ni, ó ti fi dá wa láre pátápátá ní gbogbo ọ̀nà. Ìdálẹ́bi kankan kò sí fún wa mọ́. Èmi tó yẹ kó sì mọ̀ wípé kí ni, pé lóòótọ́ àti lódodo òpin dé bá gbogbo tí ń ṣagbára àtakò, gbogbo àwọn tí wọ́n ń takò ẹni láti ṣe rere, láti rógò, láti làlùyọ, láti débi gíga, kò sí nǹkan míì tí wọ́n ṣe pé kí ni, ẹ̀sùn ni wọ́n kà síyàn lọ́rùn, ìpè lẹ́jọ́ ni wọ́n ń pè nìyàn lẹ́jọ́. Ṣùgbọ́n níwọ̀n bá tí ikú àti ìtàyà àti ìjà àti àjíǹde Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ sí Káfárì ni, ìgbà tí bá ti ń fọ̀hún láàyè wa, kò sí bí wọ́n sì fẹ́ pè wá lẹ́jọ́ tó, àmọ̀járe bọ̀ wálé náà ni o. Ọgbọ́n tó lórí yẹn sọ ni, ó ní èṣù tẹ́ o, ó ti wẹ̀ wọ́n gbére pátápátá. Èṣù tẹ́ o, ó ti wẹ̀ wọ́n gbére. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù, èmi jàre wálé, èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ó ti wẹ̀ wọ́n gbére. Kọ̀tẹ́ òpin òde bá kọ̀wé wọ́n gbé lásán, bí kò ṣe pé nípa ìrúbọ àti sùn àti ìfarajì tí Jésù fara rẹ̀ jìn láti wá sínú, láti wá pàṣẹ ìṣòro. So ikú àtàjíǹde rẹ̀ nípa ìfẹ́ tó ga tọ́lọ́run ní sí èmi àti ẹ ló fi sọ èmi àti ẹ dẹni ìdáláre. So fún ìdí èyí, fọkànbalẹ̀. Gbogbo agbára àtakò, gbogbo agbára ìdínlọ́wọ́, gbogbo agbára àfọwọ́ agbẹnisẹ́ni àbí àfọwọ́jú ẹni ṣòfò, gbogbo wọn òpin ti dé bá wọn lórí ayé rẹ, òpin ti dé bá wọn lórí ayé mi. Ohun tí èmi àti ẹ ta nílò ni pé ká mọ yọ̀, ká sì mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òrèdóòrè, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Kò tán síbẹ̀. Ìjẹ̀bi nígbà tí àwa wà ní ọ̀tá, a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀. Mélòó mélòó nígbà tí a là wá ní ìjà tán ni a ó gbà wá là nípa ìyè rẹ̀. Nígbà kan rí, àwa jẹ́ ọ̀tá Ọlọ́run nípa ìṣubú láti inú ọgbà Édẹ́nì àti nípa àwọn ìwà búburú ojoojúmọ́ èyí tó ń pọ̀ sí. Ṣùgbọ́n nípa ikú Jésù Kristi, ìbàlájà ó dé láàrin àwa tó yẹ ní pé kí ni, ìjà tán, òpin dé bá ìjà láàrin àwa àti Ọlọ́run. Yẹn fún gbogbo ẹni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, fún gbogbo ẹni tó gbàgbọ́, fún gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé, fún gbogbo ẹni tó fi ṣe agbára rẹ̀, kò sí ìjà kankan láàrin irú ẹni bẹ́ẹ̀ àti Ọlọ́run mọ́. Àlàáfíà ti dé. Kò wá sí pé ìjà tán nìkan, bẹ́ẹ̀ náà ni a tún fi ìyè rẹ̀, ẹ̀yìn àjíǹde rẹ̀, a tún ṣe kí ni, a tún fi so èmi àti ẹ dẹni ìgbàlà pátápátá. So o ti gbàgbọ́, o ti gbẹ́kẹ̀lé, o ti fi ṣe agbára rẹ̀ gẹ́gẹ́ bí èmi náà ṣe gbàgbọ́ tí mo gbẹ́ tí mo fi ṣe agbára mi. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ iyọ̀ níbikíbi tá a bá wà. Ẹ jẹ́ ká mọ rántí ọ̀rọ̀ rẹ̀ ìtọ́ sọ wípé kí ni, ipò kò yóò tẹ́ bá bára yín, ẹ sá ti mọ dúpẹ́. Ẹ pé ká sá ti mọ dúpẹ́, nítorí pé kí ni, òun Ọlọ́run kì í ṣe bí ire ní ṣe. Gbogbo tí tá ń là kọjá kì í ṣe pé kò rí o. Gbogbo tí ọkàn rẹ gbògbẹ fún kì í ṣe pé kò rí o. Ohun táyé nílò kì í ṣe pé kò mọ̀ o. Ṣùgbọ́n ó fẹ́ àyè sílẹ̀ láti lè fi ọ́ yangàn. Ó fẹ́ àyè sílẹ̀ láti mú kí àwọn kẹyàn kó dé bá ọ, kó dé bá mi, kó dé bá ẹnì kọ̀ọ̀kan wa, láti lè jẹ́ pé kí ni, kí gbogbo ayé lè mọ̀ wípé àwa tá a jẹ́ tirẹ̀, a kì í ṣe adójútì ní ọmọ. Ojúlówó ọmọ ni wá nítòótọ́, gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ wa, tó sì fi ikú àti àjíǹde Jésù Kristi rà wá padà, sọ wá dọmọ àti ojúlówó ọmọ àtàjogún òun pẹ̀lú. Wípé kò sí tó lè dé, èmi àti ẹ, a kò ní ṣe kíni, a kò ní bojú wẹ̀yìn, a kò ní padà sẹ́yìn. Láti fi dójú Sátánì gẹ́gẹ́ bó ti dójú tì í lórí ọ̀rọ̀ Jóòbù. Ó gbé Sátánì, ó mófo lórí Jóòbù. So irú ẹ̀ náà ní í ṣe pẹ̀lú èmi àti ẹ láti jẹ́ kójú kó ti kíni o, Sátánì. So gbàgbọ́, gbẹ́kẹ̀lé, dúró lórí ẹsẹ̀ rẹ nínú ìrìnàjò rẹ pẹ̀lú rẹ̀. Ó sì rí wípé kíni, lóòótọ́ àti lódodo, òpin ti dé bá gbogbo àwọn tí ń ṣe agbára tí ọba tako wípé kò mọ̀ ṣe rere. Gbọ́, Èyí sí nínú wọn, ó sí nínú wọn, ẹnì kọ̀ọ̀kan wa á sí nínú wọn. Nínú àwọn tí ẹ pé kí ni lẹ́yìn ìgbà tí wọ́n bá kú tán lògo owó tó gbé ọ. No, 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 no. Ìgbà tá a wà láyé, tá a wà láyé lórí òkè pẹ̀ pẹ̀lú àlàáfíà tó pọ̀ tó ṣe bí pẹ̀lú ẹ̀mí gígùn, àwọn ọmọ rógo ẹnì kọ̀ọ̀kan ọmọ rógo rẹ̀ lò. Àwọn ọmọ ṣeré kì í ṣe pé a rógo rẹ̀ lò lásán o. Ògo yẹn yóò tún búyọ, yóò tún lágbá débi wípé kí ni kò ní ṣe ròyìn, kò ní ṣe wó tán. Ọ̀gbá Yorùbá mọ́ sọ̀rọ̀ kan wípé ilé àwòsífìlà, ilé tí ń gba fìlà lórí ẹni, ilé tí ń gba tí ń yanu ènìyàn kalẹ̀ tí kò lè padà mọ́ orí ha tẹ́ pé èèyàn sì gbà pé èèyàn ti yanu lẹ̀ tí òun ẹnu ṣe padà mọ́. Bẹ́ẹ̀ náà ni òkọ́ ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé kí ni Ọlọ́run nínú agbára rẹ̀ ó ti dá ọ láre, ó ti dá mi láre, ó ti dá ẹnì kọ̀ọ̀kan wa láre, ó ti rà wá padà, ó ti mú àlàáfíà wá láàárín àwa àti òun Ọlọ́run alààyè nípa ikú àtàjíǹde Jésù Kristi, nípa ìwàsáyé Jésù Kristi pẹ̀lú ìfẹ́ tó ga tóbi jọ tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tó fi fa ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ìgbàlà àti èmi àti ẹ. Ìjẹ́ ọmọ ẹni tó gbàgbọ́ tàgbé Jésù Kristi ni. Gbọ́ mi, èyí ni ìpè rẹ̀. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n so à ń ṣògo nínú Ọlọ́run nípasẹ̀ Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa ti rí ìlàjà gbà nísinsìnyí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mọ̀mọ́ sọ lójoojúmọ́, ẹnu mi tó mú pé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 , gbọ́ mi, nípasẹ̀ Jésù Kristi ni o. Nítorí pé kí ni mọ̀ ní ẹnu mi mú pépépépé láti mọ ṣògo nínú Ọlọ́run, láti mọ yanfara nínú Ọlọ́run, láti mọ fọwọ́ Ọlọ́run sọ̀yà. Nítorí pé kí ni Jésù ti kú, ó jíǹde, ó ti fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù. Kò tún sí ìrúbọ kankan tẹ́nìkan tó lè ṣe tó lè borí ìrúbọ àti ètùtù rẹ̀ mọ́. So gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ ẹ ẹ bí ẹ ti pé ogun ẹ̀jẹ̀ àti onírúurú, gbogbo tí ń jẹ́ wàhálà àwọn anilára, àwọn afini apọ́nilójú, àwọn afiniṣẹ̀sín, wọn kò ní ẹ̀tọ́ àti àṣà agbára lórí ayé mọ́. Òpin ti dé bá gbogbo wọn. Èyí ló ń fún mi ní agbára àti okun láti mọ lẹ́nu pépépépépépé tó bó sí lẹ́nu pépépé yẹn, láti mọ sọ wípé lóòótọ́ àti lódodo ni Ọlọ́run wà láàyè, agbára ẹ̀sìn bẹ̀ láàyè, òun ní agbára mi, yóò sì mọ jẹ́ agbára nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Ènìyàn fẹ́ ènìyàn kọ̀, ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀, kò sì bí wọ́n sì lè pọ̀ tó àwọn ogun, àwọn ìgbìmọ̀ ibi ni ní títí mi ò dandan ni nínú ògo máa ṣe kíni, máa ti mọ fọ́ lójoojúmọ́ nínú ògo, máa ti mọ ìyẹn fada lójoojúmọ́, bàbá pọ̀ ní ọ̀tún ní ọ̀tún rere nínú ògo. Kò sí nǹkan méjì tó ń fi mí lọ́kàn balẹ̀, nítorí pé kíni nínú Ọlọ́run ni mo ti ń ṣògo nípa síta ni Jésù Kristi, ètò bògo rẹ̀ sílẹ̀ sọ̀rọ̀ tó wá sáyé, tó sì fi tó sì gbogbo ṣèṣòro, tó sì ṣe irúbọ kan ètò fi gba gbogbo ayé la. Kìí ṣe nínú ènìyàn, kìí ṣe nínú iṣẹ́ tí mo ṣe, kìí ṣe nínú owó tí mo ní. Tó bá jẹ́ pé nípa ti ènìyàn ni, bí mẹ́rẹ̀ ta ni mo ní? Zero, ìná nìkankan. Tó bá jẹ́ pé nípa ti iṣẹ́ ni, béèrè lọ́wọ́ mi, èló ni iṣẹ́ mi mú wọlé fún mi? Kò tó mi gan jẹun débi kó sọ pé yóò tó mi ná. Sọ pé kò sí ohun tí mo lè gbẹ́kẹ̀lé nínú, kò sí gbogbo nǹkan wọ̀nyí, kò sí nǹkan tó lè mọ sọ mi jẹ́ tí ó mọ̀ fún mi ní ìgboyà kiri. Gbọ́, kò sí nǹkan méjì tó fún mi ní ìgboyà tó sì fi mí lọ́kàn balẹ̀ lójoojúmọ́ láti mọ ìyẹn fada, láti mọ tẹ̀lé gàgà bó ti wù mí, láti lè mọ yọ̀ nígbà gbogbo, láti mọ fọpẹ́ ìyà àtòkò fọlọ́run. Òun náà ni pé kí ni mo mẹ́ni tí mo gbàgbọ́, Jésù Kristi, ọmọ bíbí kan ṣoṣo Ọlọ́run, ẹ tó bòbò rẹ̀ sílẹ̀ sí ọ̀run nípa ìfẹ́ tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn, tí kò sẹ́ni kankan tó lè ní irúfẹ́ yẹn sí mi, tó wá wá sáyé tó run gbogbo ṣe ìṣòro, tó tún wá fìrà rẹ̀ jìyà, fìrà rẹ̀ ṣẹ̀sín, fìrà rẹ̀ ṣẹlẹ́yà, pọ́nra rẹ̀ lójú, kú lórí igi àgbélébù pẹ̀lú gbogbo wàhálà sí nira yìí, láìṣẹ̀ láìro. Ohun kan tó tún sọ ní pé bàbá dáríjì wọn, nítorí pé wọn kò mọ tí wọ́n ṣe. Ó wá kọjá lọ sí ìsàlẹ̀ ilẹ̀, ó kọjá lọ sínú omi, ó ti kọjá lọ sí àwọn ọ̀run méje, ó lọ gbàgbára lọ gbogbo àwọn ìjọba gbogbo pátá, ìtí sí àwọn ìjọba ìkà, òkùnkùn, ègún, èpè, ikú àti àsán àti àrùn àti ìgbèkùn, gbogbo wọn pátá ó gbàgbára lọ́wọ́ gbogbo wọn, ó sọ gbogbo wọn lágbára. Ìtorí kìíní kí èmi ọ̀kan lára àwọn tó ti rán wá sínú ayé tó gbà ní Olúwa tó gbàlà rẹ̀ gẹ́gẹ́ bó ṣe gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ẹ̀yìn òkú, kí lè bàjẹ́ ni tó yan fada nínú rẹ̀. So mọ́mẹ́ntì mo gbàgbọ́, èmi ò gbẹ́kẹ̀lé owó. So tí wọ́n bá yangàn nínú Ọlọ́run, tí wọ́n bá ṣe pépépépé, Ọlọ́run ló fi mí lọ́kàn balẹ̀ o. So nínú Ọlọ́run lèmi tí ń ṣògo lọ́fà tí mi fi mọ́ sọ nígbà gbogbo pé wo kò sí ohun kan tí mo lè ṣe fún ọ tó bá ṣe ọ láǹfààní, mọ́ wá mi wọ́n wọ́n àti mọ́ yin kí mi o, ṣùgbọ́n wọ́n àti kí Ọlọ́run wípé ṣe, nítorí pé èmi kọ́ bí kò sí ta ni o, Ọlọ́run ló ń ṣe.
Agbára wo ni mo ní? Ọgbọ́n, ìmọ̀ àti ìnáda tí mo ní, gbogbo tí mo ń ṣe yìí, tí ó bá sí Ọlọ́run, bó ni mo ti fẹ́ ṣe? Ẹni tí ò lọ sùkúù, bó ló sì fẹ́ rí kà, bó ló sì fẹ́ rí sọ? So Ọlọ́run ni. Nínú ẹni tí ṣe kí ni mo ti yan fada, nínú ta ni ìwọ náà ti yan fada, nínú ta ló ti ń ṣògo, nípasẹ̀ ta ni pẹ̀lú? Ṣé kìí ṣe inú owó àbọ̀ láàbọ̀ ọ̀rọ̀ tó ní àbí àwọn èèyàn tó ní? So gbàgbọ́ nínú Jésù Kristi, gbẹ́kẹ̀lé, nírètí nínú rẹ̀. Gbọ́ mi lótìtọ́ àti lódodo, òpin ti dé bá gbogbo tí ṣe agbára àtakò. Òpin ti dé bá gbogbo tí jẹ́ ègún, èpè, májẹ̀múra, ogun ẹ̀jẹ̀ àti ogun ìran gbogbo. Tàdúgbò ní ti ẹbí ní ti ilé ìyá ti ilé bàbá àní ti jọ ní ti àwùjọ tàgbègbè tó wà ní, òpin ṣe kí ni o, ó ti dé bá wọn. Nítorí pé kí ni? Jésù ti jagun mólú, ó ti borí, ó ti lékè gbogbo wọn láyé àti láéláé. Ní gbogbo ọjọ́ ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé mi, ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn ogun wọ̀nyí wọn kò tún ní náǹfààní àti lè ríṣẹ́ ṣe lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́, lórí ogun jíṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ, Bàbá, èyí fún àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi, ìtọ́ mú ìbàlájà wà láàrin mi àti ìwọ Ọlọ́run alààyè, tó sì sọ mí di ojúlówó ọmọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yọ láti pé padà sọ́dọ̀ rẹ, Bàbá. Mo sọ wípé ṣe èyí fún ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí nípa àní ìfẹ́ ọmọ rẹ bíbí kan sọ sílẹ̀ fún mi sẹ́, àní láti lè kó, láti lè jí, láti lè jìyà nítorí mi, àní láti lè ra ayé mi padà, láti lè mú kí ìbàlájà kó wà láàrin mi àti Ọlọ́run alààyè, èyí tẹ́bi sì di ojúlówó ọmọ níwájú rẹ àtàjogún rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Àtúrẹ̀ mọ̀ sọ wípé ṣe ayérayé, mo sọ wípé ṣe olùrànfẹ́, mo sọ wípé ṣe èmi àlè mọ́ bẹ̀rẹ̀, mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́, àní mo gbé ọ̀gá, mo fọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ, mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run olóṣùwọ̀n olódodo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yìí wípé mo sọ wípé dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, Bàbá, àní fún àní ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó dùn tí wọ́n ní ṣe mi, èyí tí ó fi fa Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ àti ètùtù kan, ọ̀dọ́ àgùntàn kan mímọ́ mímọ́ jùlọ, láti mú kí gbogbo tí ń ṣe iṣẹ́ ìkà, àwọn ègún, èpè àti májẹ̀múra, ogun ẹ̀jẹ̀ gbogbo àti gbogbo tí ń ṣogun àtakò ìrírí gbogbo akódópin nínú ayé. Bàbá, gba ọpẹ́ àti ìmì. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́ ayérayé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, aláṣepé ayọ̀, fún ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, èyí tí wọ́n fẹ́ mi, èyí jẹ́ pé kí ni, àní ó fi gba ayé mi là, àní ó sọ gbogbo tí sagbára ìka, ègún, èpè àti májẹ̀mú, ègún àti májẹ̀mú gbogbo pátá, àní ogun ẹ̀jẹ̀ gbogbo àti àdúgbò tàgbé ní tí bàbá ti lé àti ẹbí tààrà tàdúgbò tó dúró mọ́, àní tí ìjọ ní, àní tó sọ gbogbo ọdí, àní aláìlágbára, àní tó mú kí agbára ìjọba gbogbo wọn kó dópin, àní kí wọ́n sọ agbára nù, kí òpin kó dé bá agbára wọn, àní ó rọra ayé mi nípasẹ̀ ikú àti àjẹsọ Jésù Kristi ni àti àjíǹde rẹ̀ pàbátá. Ọlọ́run rẹ̀ bàbá, mo sọ wípé ṣé o. Ológojọ, mo sọ wípé ṣé o. Òní ológo fún ìfẹ́ láwọ̀ yìí, mo sọ wípé ṣé ológojọ tó pé àní nípa ikú àti àjẹsọ àti àjíǹde Jésù Kristi ni, àní pẹ̀lú ìfẹ́ tọ́ka tó lọ àti wọ́n ní ṣe mi rẹ̀, àní èyí ló mú kó òpin kó dé bá gbogbo wọn. Ègún, èpè, májẹ̀mú rẹ̀, ogun ẹ̀jẹ̀ gbogbo àti àdúgbò tàgbègbè ni, àní tí gbogbo yóò kó wò kó jẹ, àní tí ẹ pé wọn kò ní pátápátá lọ́ra ẹgbẹ́ láyẹ̀ tí láti mọ ṣètò àbíjẹ fúnra láti mọ fàkó àti mọ fojú òbí ṣòfò ìjẹ́ pé ìgbà láti tètè wọn mo sọ wípé ṣé. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ nínú náà bá wọn àti ìlú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ṣe bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìfẹ́ látọ́gá tó tóbi jọ tó lẹ́gbẹ́ tí wọ́n ní sí mi, èyí tí ó fi sọ mí dẹni dà láre pátápátá, tó fi mú bọ́ọ̀lù bó ti ṣe ìdálẹ́bi pátápátá nípasẹ̀ ìfà ọmọ rẹ̀ bíbí kan sọ̀kalẹ̀ láti kú, láti jíǹde, láti gbà mí lápápátá, tí mo sì dẹni dà láì jẹ́ pé ẹnikẹ́ni àtijọba àtagbára kan kò tún sí mọ́ láti dá mi lẹ́jọ́ àbí láti dá mi lẹ́bi mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdó ọ̀pọ̀ dandan ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́, mo sọ wípé o ṣé o, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan, èyí fún ìfẹ́ tí ọ̀gá tí ọ̀lẹ́gbẹ́ tí olódùn tí kò dáfi tí kò dáfi yọ ni, èyí tí wọ́n fẹ́ mi, ìjẹ́ pé àní ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí àti ẹ̀sìn àti ẹ̀gàn tó ṣe, àní òfin dá mi lẹ́yìn pátá, òfin sọ́dọ̀ mi lẹ́yìn pátá, òfin ìràmí pátá, àní òfin sọ́dọ̀ mi lẹ́yìn pátá, ìjẹ́ pé èmi kò tún sí ẹnikẹ́ni tó tún lè dá mi lẹ́bi mọ́, àti tó tún lè pè mí lẹ́yìn, tó tún pè mí níjà mọ́, àyè láti fi mí sọ àbí láti dá mi lẹ́bi mọ́ àbí láti jàre mi mọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá, àní ògo ní forúkọ Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Àánú ẹ̀ Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, o ṣé, o ṣé. Èyí ògo ọlá àti pẹ́ẹ́lí forúkọ rẹ fún tí bàtà pẹ́ẹ́lí ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ṣe bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èmi ti jẹ́ ìdáláre, mo ti gbọ́ gbogbo tí ṣe dálẹ́bi nípasẹ̀ ìfẹ́ tó ga tó ní sí mi pẹ̀lú ikú àtàjíǹde Jésù Kristi ni. Ìjẹ́ pé èmi ti jẹ́ ní gbàlà pátápátá, kò tún sí ìdíwọ́ àbí ìdílé àbí àtakò àbí ìdádúró fún mi mọ́ láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ṣeré nínú ògo, láti mọ pọ̀ ní ọlá àti ìbùkún rẹ̀ lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, àní gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ tọ́ka tó lẹ́gbẹ́ tó lójú wọn tó dákà tó dàbíjọ ni èyí tí wọ́n fẹ́ mi jẹ́ pé àdìsẹ́ ọ̀ṣọ́ mi jẹ́ ní gbàgbọ́ta nípasẹ̀ ikú àtàjẹ́ Jésù Kristi. Ìjẹ́ pé ẹ̀rí mi jẹ́ ìdáláre, èmi bọ́ ló ti tẹ̀lé mi. Ìjẹ́ pé kò sí ìdàrú àbíjọ àbíjọ àbẹ́ta kankan fún mi mọ́, àyè láti mọ pọ̀ sí dúró láti àdúgbò pa níbi láti mọ ṣe rere. Àyè pé kò tún sí agbára kàbí ìjọba kan àti tó tún lè dá mi dúró mọ́, àti tó tún lè àkùrẹ́ tó lè dí mi mọ́. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́ àti òjò. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìyìn ògo ní forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ rẹ. Àti òjò bàbá mọ̀ ṣé o, ológo jùlọ mọ̀ ṣé o, olórí ọ̀fẹ́ mọ̀ ṣé o, tó pé ní gbogbo gbà ẹ̀yẹ́ mi ọmọ pọ̀ ní oore ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ tó pé nípa ìfẹ́ tó ga tó lógo tó ní tó lẹ́gbẹ́ tí wọ́n ní sí mi ni, àní nípasẹ̀ ikú àtàjẹ́ Jésù Kristi àti ẹ̀rọ ẹ̀ tí pé ìrúbọ ìtó ti fẹ́ra rẹ̀ rúbọ ni, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, ọlá àti ìbùkún àti gbéga rẹ̀. Ìjẹ́ pé kíni ní ojoojúmọ́ ìmọ̀ gbilẹ̀ sì mọ̀ gbòòrò sí sì mọ̀ pọ̀ sí nípa agbára àti àṣẹ rẹ̀ ní ògo, ní ọlá àti ìbùkún àti ní ìgbéga rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, fún ìfẹ́ tí ọ̀gá tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ni tí ò ṣe fún àti ò ṣe ti ilé rẹ̀ èyí tí wọ́n fẹ́ mi. Ẹ̀jẹ̀ pé nípasẹ̀ ikú àtàjíǹde Jésù Kristi ni, àní èmi jẹ́ ìrà padà pátá, èmi sì pọ̀ ní agbára rẹ̀, àní pípọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún, ní ògo, ní ọlá àti ní oore gbogbo, àní àṣeyọrí ọ̀rẹ́ oore ní pápátá, àní láti mọ ta láti mọ lẹ́kẹ̀sà ní gbogbo ọjọ́ ayé mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ̀. Ìjẹ́ pé nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígbà àti ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àní èmi pọ̀ sí ní ògo, èmi pọ̀ sí ní ọlá, bẹ́ẹ̀ ni èmi sì mọ̀ pọ̀ sí mọ̀ gbilẹ̀ sí mọ̀ tayọ sí lójoojúmọ́. Ògo tuntun yóò sì mọ̀ jẹ́ ìpín tèmi àwọn gbogbo ojoojúmọ́ èmi ọmọ ọyọ tuntun, àgẹ́gẹ́ bí ọjọ́ tí ọtún pẹ̀lú ògo tuntun. Àní bẹ́ẹ̀ ni àyọjúmọ́ èmi ọmọ gbilẹ̀ ní tí mo gbòòrò sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àgẹ́gẹ́ bí òrùn ṣe yọ pẹ̀lú ògo tuntun pẹ̀lú agbára àti àṣẹ tuntun. Olúwa ọmọ ṣé ológo jùlọ, ìyìn ní forúkọ rẹ, o ṣé bàbá, ìyìn ní forúkọ rẹ, o ṣé ọmọ, ìyìn ní forúkọ ẹ̀mí mọ́. Mo sọ wípé o ṣé, ògo, ògo ní forúkọ rẹ mẹ́ta lọ́kan. Ẹ̀yà gba ọpẹ́, ẹ̀yà gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà tó ṣe lẹ́ni gbogbo nípa agbára àti àṣẹ. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú, àánú, àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Àyè kò sóhun kan tí mo ní láti sọ ju pé kí ni ṣàánú fún mi, wọ́n á dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo tí orúkọ jáde jì mí, Olúwa sọ mi di mímọ́. Àwọn àwíkọ̀ òṣì tí mo fẹ́ ṣe níwájú rẹ, bàbá ọmọ mímọ́, àìní gbogbo ọ̀nà, àìní mo fẹ́ wọkọ̀, àìní gbogbo ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, àìní èmi orí àbí èmi orí ibi tí mo pèsè, èmi orí ibi tí mo mọ̀ sí, èmi orí ibi tí mo dára sí. Olúwa, àìní tí mo mọ̀ ní wípé kí ni àìní lábẹ́ àkókò ẹlẹ́ṣẹ̀ mi, àìní ẹ̀ṣẹ̀ láti lóyún mi, àìní ẹ̀ṣẹ̀ láti bébí mi, àìní ẹ̀ṣẹ̀ láti tọ́ mi dàgbà, àìní ẹ̀ṣẹ̀ mo ti mo gbogbo owó láti ẹ̀ṣẹ̀ mi, ìjókòó mi, ìdúró mi, ìrìn mi, àní inú ẹ̀ṣẹ̀ náà ní gbogbo ẹ̀. Àánú nìkan ni mo lè béèrè, ni mo béèrè fún sẹ́. Bàbá, ṣàánú fún mi. Àwọn àwíkọ̀ kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ, Olúwa ṣàánú fún mi, Olúwa dá gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dá gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi nítorí ògo àti ìlógo rẹ. Bàbá, ṣàánú fún mi, dá gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi, àwọn sọ mi láti wá bá tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ayé mi kò di mọ́ bọ́ pátá. Kí ni gbogbo tó jẹ́ àwọn àkọsílẹ̀ mi gbogbo rẹ̀ àdá gbogbo ìtorí kó àtàjẹ́ Jésù Kristi, ọ̀yá àdìsí gbogbo wọn kó di píparẹ́, àti àwọn tí ń kọ́ àtọwọ́ tí ń kọ́ àtọwọ́ tàfi kọ́ àti bí náà kọ́ sí àti àwọn tí ń bẹ náà àti ẹni tí ń bẹ ní lọ́wọ́ gbogbo pátá kó di píparẹ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ọ̀yá kí ni gbogbo tó lè mọ jẹ́ àṣepàdé àwọn kọ̀ọ̀kan ànírántí wípé asá ti dàmí láre náà àdébí ti bọ́ gbogbo tí ń ṣe dálẹ́bi nípa ikú àtàjẹ́ Jésù pẹ̀lú ìfẹ́ tó ga tí wọ́n fi fẹ́ mi ni. Gbogbo wọn pátá, ọ̀yá kí wọ́n di ohun tí kò ní pátágbára mọ́ láì àti lálẹ́ lórí ọ̀rọ̀ ayé mi, kí wọ́n mọ̀ tó kí wọ́n mọ̀ lè rúra mọ́ láti lè dìde ìyọlẹ́nu àti kẹbí ìnira kankan fún mi àti fún ogun ṣe tèmi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún tiwa agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ju tí àtẹ̀yìnwá lọ, bàbá, àyìnwá tó wà yà ayé mi ní ọ̀tún, rírí ayé mi ní ọ̀tún, gbogbo tó wà ní ayé mi tí ò fògo tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ni, tí gbogbo Kó di fífà tó kó sì ti dáná sun, kó di jórun teruteru, fọ ayé mi nù pàpátá, kó sì di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ, kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó ga, tó lágbára, tó tóbi jùlọ, àní ọ̀pọ̀lọpọ̀ ju tàtẹ̀ wá lọ, fún gbogbo ènìyàn, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún ògo àti ìyìn lógo rẹ. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayé aṣiṣẹ́ fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí ògo àti ìyìn lógo rẹ. Ọ̀yá túbọ̀ bọ̀ dá mi láti bó dá mi lọ, kí túbọ̀ dá láì gbà bó ṣe gbà, kí túbọ̀ dá láì bó ṣe dá láì lọ, níbi gbogbo, nígbà gbogbo, gbogbo tí màá ṣe níwájú ènìyàn gbogbo kọ̀tán o. Àní Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ǹjẹ́ tó jẹ́ oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo láti bẹ̀rẹ̀ sí nígbà ní gbogbo ọ̀nà. Nítorí pé kí ni ìfẹ́ láti wọ̀ ní ṣe mi, àní tó fi fẹ́ ọmọ bíbí kan ṣoṣo lẹ̀ wá sínú ayé láti kú, láti jìyà, láti jíǹde fún ìgbàlà mi, ìjẹ́ pé òpin sì dé bá gbogbo ṣe ṣe ìdálẹ́bi inú ayé mi. Olúwa ṣàánú fún mi, ṣe mí lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìrú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán nìkan bá ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbó májẹ̀mú ẹ̀jẹ̀ tí kò sí bá tuntun mẹ́lẹ̀ rẹ̀ ni Olúwa ni mo béèrè fún ọ. Ó yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Ó yá ṣe ìwẹ̀nùmọ́ àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá ayé mi kò di mọ́ pátá ní wàá bàtà ṣe rẹ̀, àyíké mi kejì mọ́ pátá ní gbogbo rẹ̀ tí wàá bàtà ṣe rẹ̀, àyè tí orí kó àjàjẹ́ àti ìyá àti ẹ̀sìn tí Jésù Kristi fẹ́ra rẹ̀ ṣe fún gbàdá aráyé rẹ̀. Olúwa kejì mọ́ pátá nípa agbára àṣẹ rẹ̀. Gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo rẹ̀ àdúrà gbogbo pátápátá ni èyí tá a ti kọ àbí tá a kọ àbí tá a ti kọ tàbí ya kó di pé pátápátá lákòó sí mi gan, àdúgbò rẹ̀ kó di pátápátá lákòó sí mi gan, gbogbo ẹ̀ kó di pé pátápátá lákòó sí mi kankan. Àní orúkọ Jésù, àtọwọ́ tí àti ibi tá a kọ sí àtọ́tà àfikún àti tí mìíràn àti àti ìbílẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀ kó di pé parí ní orúkọ ti Jésù Kristi náà ṣẹlẹ̀. Èrè bọ́ mi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ mẹ́jẹ̀ mímọ́ ni, àní ẹ̀jẹ̀ tó sọ ní káfàrí ni, àní ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ rà padà ìrúbọ kan tí ò sí àti tún mìíràn yẹn rẹ̀. Ọlọ́run bá bọ̀ mẹ́mọ́ ọ̀yá àdínkù ṣe ìrìbọmi tuntun fún mi, ní àṣẹ ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Àní kí ni gbogbo tó lè mọ jẹ́ iṣẹ́ àṣeparí àwọn kàní àwọn ègún èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àyè tó láti gbogbo àwọn alátọ̀ àwọn nira àlẹ́yìn àti lára àdìwọ́ gbogbo rẹ̀ ní fáàní àǹfààní àti lè rúra mọ́, àdìgbò gbogbo lè gbéra mọ́, àdìgbò gbogbo gbogbo àǹfààní àti rúra mọ́, àdìgbò gbogbo ìgbà tó gbé rántí pé àdìwọ̀ sá ti dá mi láàrin náà, àdìwọ̀ ti wà padà sàn, àní ìbàlájà sì ti wà láàrin ìgbà tí wọ́n lọ́wọ́ ara nípasẹ̀ ikú àtàjẹ́ Jésù Kristi, àyè kò sí ìdálẹ́bi àti ìdálẹ́jọ́ kan fún mi mọ́sẹ̀ bàbá, àní ọ̀kọ̀ọ̀kan ló ti gbọdọ̀ rúra mọ́. Ẹ̀yà pátápátá àìkú di òkú, àìkú di ohun tí kò ṣe, kí di ohun tí ò lágbára láì àti láì orúkọ Jésù Kristi. Èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàárì bàbá ṣe fún nípa bá tóbi jọ lọ́rùn rẹ̀, èyí tí ń ṣe àní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀ tọ́ba gbogbo ti ṣe májẹ̀mú àyà tó rúgbó rúgbó tí a máa jìbá lọ, èyí tí kò tó sí ìrúbà àti májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́. Ọlọ́run ọ̀yà àní ṣe ìrúbà àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà kí ni àwọn ọkọ̀ tó wà ní ayé mi tí yóò fọwọ́ àti fún Ọlọ́run tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ sí, àì tí ò dùn mọ́ Ọlọ́run nínú, kì í sọ̀rọ̀ pé mo fẹ́ mọ́kàn tí pàtì kúkú. Ẹ̀yà fọ owó ọdún kó nu ayé mi, ẹ̀yà fọ dànù kó nu ayé mi, wọ́n ti kó nu ayé mi, ẹ̀yà fọ dànù kó nu ayé mi, dáná sùn mọ́ ọdún eruku kan tó kéré jùlọ àìgbọ́n ṣé kò nu ayé mi, ayé mi kò di mọ́ pátá tí gbogbo apá tí òfin jọ lọ́rùn náà. Àní gbogbo ọjọ́ àìní kí a mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ológo rẹ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, agbègbè gbogbo, ibi yòókù òkun wọn bàbá kó ògo yóò sì lè máa jẹ́ tiẹ̀ bàbá. Àìní ìjọba kọ́mọ̀tì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Èrè bọ́ mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún ọ, àìlátòrí tẹ̀mọ́ tí mo bá tó fi ọdún ẹ̀jẹ̀ Jésù tó ṣe kaba nìyẹn, ìtí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni àìtọ́ bá gbogbo májẹ̀mú àjẹ tí òṣù bá tuntun mẹ́rin mìíràn ẹlẹ́yìn rẹ̀ mọ́ yóò orúkọ Jésù Kristi. Ọ̀yá ìtútà àtẹ̀wá ló bá bọ́ bẹ̀ mí mímọ́, àìníṣe ayọ̀kọ̀ láti mọ̀ dàmí láàrin, àìnírántí pé àìníwọ̀ sáà ti rẹ̀ padà ní iye kan náà, àìtí ìgbà ajá sì wà láàrin ìgbà àti Ọlọ́run alájẹ kò sí àjà àjà mọ́, abẹ́ẹ̀ ni mi ti dàgbà lẹ́yìn mi tí mo jẹ́ ìjẹ́ láàrin kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́ nípasẹ̀ ikú àtàjẹ́ Jésù Kristi àti ìfẹ́ láti wọ̀ fẹ́mi tó fọmọ bílẹ̀ kan sálẹ̀. Olúwa àìní wá tó bọ̀ dárí gbogbo dàmí láàrin lọ, jẹ́ kí mi dára bó ti rí gbà lọ, kí mo jẹ́ ìdára bó ti jẹ́ láàrin lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ilẹ̀ gbogbo, níbi kí òkú òkèlè dání gbogbo tí ma ṣe ẹ̀yà tó mọ̀ dàmí láàrin ẹ̀ kí mo jẹ́ aláìgbà kí mo jẹ́ ìdára ti wá wá tó fi jọ lọ́rùn lọ ògbó ìkó tó mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀kọ́ wá gbogbo Jésù Kristi. Èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ kábàárì ni ìṣe májẹ̀mú tuntun, ìṣe májẹ̀mú tuntun, ètí kò sí májẹ̀mú mọ́ tó tún lè borí ẹ̀mọ́ ni ètò tí bá gbogbo ṣíṣú àti okùnrin lọ àní ṣe fún bàbá ọmọ mi má lágbà jùlọ ayé mi kó tó àti mọ́ bó ṣe mọ́ lọ, àní orí ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà ṣòro rẹ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo. Olúwa àyàkí tó wọ́n ní abó ṣe gbà lọ, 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 ayé mi kó tó wọ́n pọ̀ ní ògùn àti láti bùkún àti gbéra bó ṣe pọ̀ nígbà lọ, àní àrà rẹ kó bá bẹ fọ ìṣúná ìbò ṣe lọ, àní kí mo tó wọ́n pọ̀ ní àná, kí mo tó wọ́n tẹ̀lé wọn ní ọ̀tún ní ọ̀tún, àyíké mi kí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun, àyè òkè mo gbòòrò ní ọ̀tún ní ọ̀tún ní rere gẹ́gẹ́ bí ọjọ́ ṣe tuntun lójúmọ́ pẹ̀lú ògo tuntun nípa àṣẹ tagbára tó rẹ̀ ṣe tuntun pẹ̀lú ògo tuntun lójúmọ́ tẹ̀gbẹ́ lóde àdúrà gbígbé wọn pamọ́ ni bàbá àyà tàbí àwọn ọmọ ní ojú ọ̀nà rẹ̀ àtànú àtòlẹ́fẹ̀ rẹ̀ àìké mo yọ tuntun kí mo pọ̀ ní ògo àti àtúntò àní ìrọ̀rẹ́ tuntun àìkọ́ mo wá sí mi ṣe gbogbo rẹ̀ àìrẹ́ rẹ̀ àkọ́ wá sí mi ṣe àní gbogbo àìkọ́ mi sì mọ̀ yọ ògo tuntun ẹ̀rí àìmú kó tó àmọ́ pọ̀ ní ògo náà láti tàbí tó lójọ́ àìní ọ̀tún lójúmọ́ kí gbogbo sì mi jẹ bàbá ṣe àrùn fún mi dá gbogbo ẹ̀ṣẹ̀ mi aṣọ mímọ́ àìdá mi láre àìní pàjẹ́ Jésù rí bọ́ bá àgbẹ̀ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún ní ọ̀tún. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtagbára dá sínú ayé mi sẹ́. Dídúró kí mo tún lè mọ̀ pọ̀ ní agbára láti lè dúró lórí ẹsẹ̀ mi nínú ìfẹ́ rẹ àti àṣẹ rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti ìrúbọ tí Jésù Kristi fi ra rẹ̀ rúbọ kò lè já sásán láì àti lá lórí ayé mi àti àjíǹde rẹ̀ pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà ní àkọ̀tun ọ̀yá wọ́n pọ̀ tó dẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi tó àti wá lọ. Bàbá, agbára àti ẹ̀mí rẹ̀ ayé mi ò tó tó, agbára àti ẹ̀mí ayé mi kò tó nǹkan. Ọ̀yá wọ́n pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi sẹ́, wọ́n pọ̀ mú iná ẹ̀mí àtàgbára àjòlú ayé mi tí mo ṣe ń jò lọ tí wọ́n bá tó fi jọ lọ́rùn ní gbogbo ọjọ́ ayé mi. Àyíké mi tó lè ní okun àtàgbára tó àti wá lọ, àyè láti lè dúró lórí ẹsẹ̀ mi, àyè nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, àyè láti mọ gbèrò, láti mọ gbilẹ̀ sí, láti mọ gbòòrò sí, àyè nínú àṣẹ tó bẹ̀ tó rẹ. Ìjẹ́ pé àyè kó àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, èyí àsáyé Jésù Kristi àti ìfarajì Jésù Kristi, àyè kò fi ní já sásán lórí ayé mi, àyè kò fi já sófo lórí ayé mi, àyè kò fi ní já sásán lórí ayé mi, àyè kò fi já sófo lórí ayé mi, àyè kò fi mọ́ lápá nígbà gbogbo ní orúkọ Jésù Kristi náà. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, ẹ̀yà túbọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àtúbọ̀ mọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà jòlú ayé mi ti gbogbo agbára tó fi jọ agbára lọ, àyè túbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbàdà jòlú ayé mi ti gbogbo ọ̀nà tó wà fi jẹ́ láṣà àti tó jagun lọ. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ti gbogbo agbára tó fi jọ lọ, ìnẹ́ẹ̀mí àtàgbàdà mo bẹ̀ bá tún dáṣẹ́ ju agbára tó fi jọ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, wàá mọ̀ mú jù tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ débi pé sọ àdìsẹ́ kò ní ṣe wò tán, kò ní ṣe ròyìn tán, kò ní ṣe gbé wọn, kò ní ṣe wọ̀n tán. Bàbá, nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ àìmí pẹ̀lú ayọ̀ àtàfà àtẹ̀mí gígùn, ikú àtàjẹ́ Jésù Kristi àti ìrúbọ tó fira rẹ̀ rúbọ ni ní gbogbo gbà ní ọ̀tún ní ọ̀tún, kó tó bọ̀ kó tó àmọ́ sọ mi di ọmọ àtàjogún rẹ̀ pátápátá, àní ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere kó tó bọ̀ jẹ́ ìpín mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Àyàpọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ mo béèrè fún Ọlọ́run ayẹyẹ. Àyàpọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi àti gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ikú àti ìtàjẹ̀ sí Jésù Kristi, àní ìwàsáyé Jésù Kristi, àní ìfẹ́ rẹ̀ rúbọ ni, àní àti àjíǹde rẹ̀ ni, àní lórí ayé mi ní orúkọ Jésù Kristi. Ìyàpọ̀ bẹ̀ sí kápá rẹ̀ sẹ́ bàbá, àní orúkọ Jésù àkọ́tọ̀ àsọ̀bí jẹ́ agbára lórí ẹ̀mí agbára lọ. Àìkébí kí bá ṣe jẹ́ ní rẹ̀ mọ́, àìkébí kí bá ṣe àní gbogbo ọgbẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, àìkébí tó mẹ́ ní ìtẹ̀síwájú tó ga tó gòjì lọ. Bàbá, ayé mi kó tó wà ní tòmọ̀ ìbò tí tó mọ̀ lọ. Bàbá, àní ikú ẹ̀jẹ̀ Jésù àìkó tó mọ̀ lápá lórí ayé mi tó mọ̀ lọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayé orúkọ Jésù Kristi, àní ikú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwà Jésù Kristi pẹ̀lú ìfẹ́ tó ga tó gbogbo tó wọlé sí mi, àwọn tó fún wa sọ̀rọ̀ fífa yẹ ìgbà láti wá sẹ́yìn àyà tí wọ́n àjíǹde rẹ̀. Bàbá, àní orúkọ tó dẹ́mi mi bàtà bàtà sọ ayé mi, èyí dẹ́mi bàtà wá tó wọ́n tó ayé mi, àti wọ́n mú jù pẹ̀lú agbára tó ga tó tó lẹ́gbẹ̀ẹ́ tó lè wọ́n àní gbogbo ọjà ìmì orúkọ Jésù nínú àyàtọ̀ bàtà mi gógó òrùlọ àìkébè tó mọ̀ ní ìtẹ̀síwájú tó ga jù lọ, àìkébè tó mọ̀ ní ìlú apá nínú ọdún ẹ̀ṣọ́, àìkébè tó mọ̀ lápá nínú ẹ̀bùsì lápá lọ, àìkébè tó mọ̀ ní ìtumọ̀ ìbòsí nínú ìmọ̀ lọ, àìkébè tó mọ̀ ní ìtẹ̀síwájú ìbòsí lọ, àìní ìrẹ̀ ìrìn tó ga kó tó mọ̀ jẹ́ ìbòsí lọ. Bàbá, tó lẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, nàní tó lẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, èyí lẹ́ẹ̀mí mi má àtàgbàdà ni mo béèrè fún bá àyẹ̀ tó mọ̀ dá sọ ayé mi, àyè lẹ́ẹ̀mí má àtàgbàdà ni mo béèrè fún tó mọ̀ dá sọ ayé mi, ẹ̀yà tó lẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, ikú àtàjẹ́ ìṣòwò sẹ́, àyè rẹ̀ àti fàyè ìwà sáyẹ̀ rẹ̀ ọ̀rọ̀ àbàsí mẹ́rin kó tó mọ̀ jábìrẹ̀ kó tó mọ̀ jẹ́ jáde kó tó mọ̀ jẹ́ ojúlówó ọmọ àtàjogún rẹ̀ nípa tí gbogbo ayé mi, àyè kó tó mọ̀ jẹ́ ojúlówó ọmọ àtàjogún rẹ̀ nípa gbogbo ayé mi sẹ́. Bàbá, àyè kó tó mọ̀ tó àpàdé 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 mi tó lẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Àní ìtí ń bẹnu ayé mi ò tó, wàá tún nẹ́ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Ìwàsáyé Jésù Kristi àti ìrúbọ àti tútù rẹ̀, èyí tó mú gbàlájà wà láàyè mi àti ìwọ Ọlọ́run alààyè Olúwa ní gbogbo ọ̀nà tí ó kó tó ọmọ lápá inú ayé mi, tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi kó tó ọmọ lápá inú ayé mi. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo èmi ọmọ dẹ̀ ń da láre, èmi ò dẹ̀ ń da lẹ́bi lábẹ́ bó ti wù kó rí, ìtí kì yóò tún sí ìjọba àtàgbára kan àti tí ó tún lè ní ipá àtàgbára bí àṣẹ láti lè dá mi lẹ́jọ́, láti lè dá mi lẹ́bi. Ṣùgbọ́n nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ògo nínú nínú oore gbogbo lèmi ò ti mọ gbìlẹ̀ tí mo gbèrò tí sì mọ fọ nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Àyè tó pé ìdá ẹ̀mí àtàgbàdo ayé mi ò tó tó, ìdá ẹ̀mí àtàgbàdo ayé mi ò tó kan bá tó ní ẹ̀mí àtàgbàdo ayé mi sẹ́ tí gbogbo tó fi sọ ti wá wá sí fi sọ lọ́nà. Àyè ìfẹ́ látọ̀ka tó ní gbọ́ tó rẹ̀ ṣe mi, ikú àti ìwàsẹ̀ Jésù àti àjíǹde rẹ̀ àti irúgbà àti tó ti fẹ́ rẹ̀ ṣe ni ìyá àìkó tó àbọ̀ kọ́ padà ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi akótó àwọn onítọ̀rọ̀ bó ti nítorí rẹ̀ lọ, àìní gbígbọ́ gbígbà tó gbòòrò nípa gbàtà ṣe ṣe, àìní gbogbo ẹgbẹ́ tó ti dá bí ìdá láàrin lọ, àìkí tó dá ẹgbẹ́ bó ti dá lẹ́gbẹ̀ẹ́ lọ, àìní ayé mi kó tó àmọ́ fọdọ́ bó ti fọdọ́ lọ, àìní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìní tó ayé mi kó tó mọ̀ nítumọ̀ rere, àìní kó tó mọ̀ jẹ́rìí aṣẹ́gun tó daṣẹ́ lọ nínú rẹ̀ sẹ́ bàbá àìtó nẹ́ẹ̀mí mi màtàgbàdà rẹ̀ ìdá ìmọ̀ àtàgbàdà ni mo bèrè fún àtúwọ́n dáṣọ ayé mi, àìdá ìmọ̀ àtàgbàdà ni mo dáṣọ ayé mi sẹ́ nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó, àìní gbogbo ojú ayé mi sẹ́ ọba àti mílíọ̀nù kébì kí mo pọ̀ ní agbára, àìní ọgbà tí wọ́n ti rẹ̀, àìní àṣírí orin pátá gbogbo, àìní gbẹ̀rẹ̀ gbogbo pátá òun àìdá ìmọ̀ àtàgbàdà mo bèrè fún àtúwọ́n dáṣọ ayé mi, ìdá ìmọ̀ àtàgbàdà ni mo bèrè fún àtúwọ́n dáṣọ ayé mi, ìdá ìmọ̀ àtàgbàdà ni mo bèrè bàbá àtúwọ́n dáṣọ ayé mi tí gbogbo àtúwọ́n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá tún wọn dá sínú ayé mi sẹ́. Gbígbòòrò kébè tó àmọ́ gbòòrò, títayọ kébè tó mọ tayọ, lékè kébè tó mọ lékè, gbígbìnlẹ̀ kébè tó mọ gbilẹ̀ sí nínú ògo kébè tó mọ fọjú ó ti fọmù lọ nípa àníṣe ìwàsáyé Jésù Kristi, ikú àtàjíǹde rẹ̀ ètí òfin sọ́bi dọ́mọ tó fi sọ́bi dẹ̀dá tí mo fi bọ́ọ̀lù gbó ti dálẹ́bi, nítorí pẹ̀lú àti ìtọ́rí àti ìfẹ́ ńlá tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí wọ́n ní sinmi. Olúwa, àní gbígbòòrò kí mi àtàwọn gbòòrò bó ti gbé tí kí mi tó ayọ̀ gbígbìlẹ̀ kí mi tó àgbẹ̀ lékè sí kí mi tó mọ lékè sí kí mi tó àmọ́ ṣàṣọ ojú bó ti àti wá lọ tó nẹ́mìí mímọ́ àtàgbàdà sùn ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Èyí àpọ̀ tó agbára rẹ gbọ́ ọ̀tún ayé ibùsùn lọ, wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé ibùsùn lọ, wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé ibùsùn lọ, wàá pọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ tó ga ju ojú àti wá lọ sí ní orúkọ Jésù. Lọ́pọ̀lọpọ̀ àìtí òṣèré tí òṣèré àti òṣèré, wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, wàá pọ̀ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jọ lọ tí wàá tó lọ. Àìnípa ikú àti àìjíǹde Jésù Kristi rẹ, àìnípa ìfẹ́ àìníjìn Jésù Kristi rẹ, nípa ìfẹ́ tó ga tí mo fi fún Jésù Kristi àìní gẹ́gẹ́ bí àti òtútù ọ̀dà àgùntàn mi mọ́ni àní fún ìgbàlá aráyé rẹ ìtí mo sì lọ́ọ́ láti jẹ́ kan rẹ ní orúkọ Jésù Kristi. Àìní gbígbòòrò ya kí n mọ gbòòrò báyìí, àìní tayọ kí n bẹ̀rẹ̀ sí tayọ báyìí, àìní gbígbẹ̀rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ìlékè kí n bẹ̀rẹ̀ sí lékè sà, àìní ògo tó ga jùlọ, àṣẹ tó ga tó lè gbẹ tó lè gbẹ tó bẹ̀ jẹ́ tèmi kọ́ bá dá nípa bá dàṣẹ lọ. Bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbọ́dá tó ayé mi sẹ́ yà tó nẹ́ẹ̀mí màtàgbọ́dá tó ayé mi náà fún yà bọ̀ mú ojú pẹ̀lú agbára àti àṣẹ àti ìmísẹ́ tó ga tó lè jọ, àwọn mú ojú gbogbo agbára àti àṣẹ tó ga tó lè gbẹ tó lè jọ. Àìní àìsí mẹ́sàn rẹ Ọlọ́run bá bọ́ bẹ́ẹ̀ mi mọ́ àìsí ayé mi kó tó àmọ́ fún olóògbé tó lọ, àìní ògo lọ́la nígbà yanu rẹ, àìní tó àmọ́ gbogbo tó lọ, àìní tó máa dá gbogbo tayọ, àìní tó máa gbogbo tó lọ, àìní tó ní àṣẹ tó ga tó lè gbogbo tó lọ. Olúwa tó ní ẹ̀mí àtàgbàdá sẹ́yìn mi, ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbàdá àìní kó wá sẹ́yìn Jésù Kristi, èyí kó àtàjíjẹ rẹ̀, èyí tó mú bàdájà wà láàrin èyí àti láàrin àwọn àti Ọlọ́run aláyé àti àtọ́lọ́run rẹ̀, àìtó sì mú kí àlàáfẹ́ kọjá sáré ìjẹ́pẹ́ àti dàmí láàrin àmì oṣù bọ́ọ̀lù ìgbàdé mi. Olúwa àìkó tó àmọ́ mú mi gbòòrò gbèsè gbòòrò lọ, àìkó tó àmọ́ tó gbèsè àìkó bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó àìkó tó bẹ̀rẹ̀ gbèsè lọ. Olúwa tó ní ẹ̀mí àtàgbàdá sọ ayé bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tó ń nẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Nínú rẹ̀ wàá pọ̀ sọ́bi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jorun teruteru. Ohunkóhun yòówù kó wù kọjá agbára ìbí yòókù tó bá ti pé wáyé láti kọlù mí àbí ohunkóhun kan ti tèmi kọ́ ọmọ fọ́túnà náà àtúnṣe. Nítorí pé kíni? Nítorí èyí ni wọ́n ti fa Jésù Kristi kalẹ̀, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, láti kú, láti jíde, láti fi àìsí rúbà tuntun, láti mú bàlájà wá láàrin ènìyàn àti ìwọ Ọlọ́run alààyè. Olúwa tún lẹ́yìn nígbà tágbára sún ayé mi, sọ mi di àpáta ti gbòòrò, èyí náà tàjọrò nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, ètí ń jò láìsí mẹ́sẹ̀, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jòrò teruteru, gbogbo tí ń ṣe ogun kógun yòókù òwò kò lè jẹ èké tó bá ṣèṣì láti kọlù bí àbí ohunkóhun tí ní kọ́ mọ fọ́túnlá ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé tó bàbá tó fi jọ lọ́rùn. Agbára àti iná mo béèrè fún ní àkọ́tún ní ayé mi sẹ́. Olùwà tó mú ní ẹ̀mí àtàgbára sọ ayé mi tó fi jọ lọ́rùn ní àkọ́tún àti wọn lọ. Àyẹ̀kọ́ mú ọjọ́ tó gbogbo agbára tó fi jọ lọ́rùn. Àyẹ̀kọ́ mú ọjọ́ tó gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, Nínú rẹ̀ yàtọ̀ sọ mi di àpáta ti gbòòrò àti ní àtẹnu àpáta tí wọ́n lọ. Àìní yàtọ̀ sọ mi di àpáta ti gbòòrò àti ní àtẹnu rẹ̀ nínú àpáta wọn lọ. Àìní láti mọ kọlù, àìní láti mọ lòlóró, àìní láti mọ jogun tẹ́rù tẹ́rù, àìní gbogbo kó o ti sá gbogbo gbogbo. Àìní èké tó bá kọlù àbí kó o ṣe ìjọba àkọ́kọ́ fọ́tò láti òṣìṣẹ́. Àìní tó lórí pé kí ni ìdí èyí, àìní wọ́n sì fọmọ bíbélì kan sọ kalẹ̀ sí rẹ̀. Àìní láti wá sínú ayé, láti kú, àìní láti jíǹde, láti fi rẹ̀ ṣòro àti láti fi rẹ̀ ṣe, láti fi rẹ̀ jìyà, àìní láti fi rẹ̀ ṣe tuntun àti ìràpadà. Ìjẹ́ kó tún ṣùrù bá tuntun mẹ́rin lẹ́yìn rẹ̀ mọ́. Bàbá, àìní mo ṣe kí ó bàbá ti mi ní ọ̀run. Àìní rẹ̀ yàtọ̀ sọ mi di àpáta ti gbòòrò. Èyí ní àtàràjọ lòrò, àìní láti mọ kọlù, àìní láti mọ lòlóró, àìní láti mọ jòrò tẹ́rù tẹ́rù, àìní láti mọ sọ, láti mọ mú pé kó tó kọlù àbí kó lóko sẹ́mi, àìkọ́ mọ fọ́tún láì láti kankan. Bàbá nínú rẹ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, àìsọ mi di àpáta ti gbòòrò ní àtàjọ lòrò ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, àwọn ọmọ òtún pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ lọ́dún. Àìní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́ tí kò lówó tí kò lẹ́gbẹ́ tí sọ̀rọ̀ tí kò sí owó tẹ̀sẹ̀. Àìní orúkọ yóò kẹ́mi ọtún ajá àpáta gbòòrò àtàjọ lòrò rẹ̀ láti mọ kọlù, láti mọ láti mọ jòrò tẹ́rù tẹ́rù. Àìní jẹ́ kí n tó wá kọlù kọ́ mọ fọ́tún láì láti kankan. Àìní torí kú àtàjẹ́ Jésù Kristi, àìní torí ìfẹ́ àti ọ̀gá tó lọ sọ, jẹ́ pé torí ìdí èyí àìní wọ́n sáà ti fi ara rẹ̀ fi lọ sí fi ìfẹ́ hàn, àìní sí àwọn àyànfẹ́ gbogbo àwọn ènìyàn gbogbo, àìní tó fọmọ bí ẹ̀kan sílẹ̀ tó sì kú láti jìyà láti fi ara ṣẹ̀sín torí ara rẹ̀ nítorí gbàdá ara yín tẹ̀. Olúwa tún lẹ́mìí àtàgbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Iná ẹ̀mí àtàgbára inú ayé mi kò jó tó. Tún nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi. Kó àmọ́ jù pẹ̀lú àṣẹ àtàgbára ìtọ́ka tó lẹ́gbẹ́ tó lójú wọn ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, Olúwa, nínú rẹ̀ kí wọ́n tún wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tí gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àní ìjẹ́ pé láì àti láíláí ẹnikẹ́ni ò tún ṣí láti lè yọ mí láàbí láti ní mi lára mọ́. Èyíkéyìí bá dán wò, a mọ̀ ṣòfò, a sì mọ̀ ṣègbé nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gangan. Nítorí pé kí ni ìdí èyí ló ti fi ìfẹ́ yìí hàn sí àwọn ènìyàn tó fọmọ bíbí rẹ̀ kan tó sílẹ̀ láti wá sáyé, láti jìyà, láti ṣẹ̀sín, láti kú, láti jíǹde, láti mú àlàáfíà wá láàrin wa àti Ọlọ́run, àwọn ènìyàn àti Ọlọ́run. Ìjẹ́ pé kò sí ìdálẹ́bi àti bẹ́ẹ̀ ti pé ìyọnu àbí ìnira kan fẹ́ni kankan mọ́. Olúwa tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi nínú rẹ̀, sọ mi di àpá ẹ̀rù àti jìnnìjìnnì láti ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún sẹ́. Àìní tí ọ̀tẹ̀ wọn ayé àkọ̀tun nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àwọn ọmọ òjò tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àìní àbọ̀ ìlọ́po tí kò dẹ̀gbẹ́ tí kò lójú tí kò dàgbà tí kò náà fi jọ. Olúwa àgbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀ sẹ́. Bàbá, àìní pàṣẹ iná ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Olúwa, àìní láti mọ tí gbé gbogbo ẹ̀rù gbogbo mi, àìtí gbogbo jìnnìjìnnì mi. Olúwa sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá, èyí tí gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Èyí tó pé wọ́n lọ Ọlọ́run ẹ̀rù àìní jìnnìjìnnì tó gbogbo ẹ̀rù gbogbo mi. Àìní rẹ̀ sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì tó gbé gbogbo ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìdí mo sọ pé bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé láì àti láíláí ní gbogbo ọjọ́ ayé mi ní àtúntà jẹ̀mí gógó, ìyá kì yóò tún ṣe agbára bí ìjọba abẹ́ni kan, àìtó tún lè mọ ìjẹ ìyá lórí àbí ní àfọmọ, àìpé pé kéyìí tó bá ti tó bá dán wò sẹ́, àyè àmọ́ pa nípa ìmọ̀ àti tara rẹ̀. Èyí tó pé àyè ìdí èyí ni wọ́n ti fìfẹ́ tọ́ka tó lẹ́gbẹ́ tó lójú tó fi hàn, àyè nípa fífọ́ ọmọ bílẹ̀ kan sọ̀kalẹ̀ sí Jésù Kristi, àyè láti jìyà, láti ṣẹ̀ṣẹ̀, láti sàlá, láti ṣe rúbọ àti so, àyè fún ìgbàlára yé, láti mú pàlájà wá àyè àárín àwa àti àárín wa àtàwọn ènìyàn gbogbo pátá, àyè fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́, àyè tó pé kéde àní ẹsẹ̀ fi di ẹ̀mọ́ ẹgbẹ́, àyè fún gbogbo ẹni tó gba Kristo lọ́wọ́ tó bá àyè tó bá gbogbo ìsàlẹ̀ àti olórí àti ní àwọn ènìyàn. Bàbá, àyà sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́ pátá, àyè ní gbogbo tó ẹ̀mí nínú àyà àti ẹ̀mí gbogbo, ẹnikẹ́ni tó túmọ̀ sí láti mọ̀ jẹ́ ìyọ̀lá àbí ní àfọ̀mẹ́, ẹnikẹ́ni tó bá dọ̀wọ̀ àkọ́bẹ̀ sí irun dànù nípa ìmọ̀ àti tara rẹ̀, kọ́bẹ̀ sùn nípa ìmọ̀ àti tara rẹ̀. Olúwa, nítorí kó àtàjẹ́ àti ìràbọ̀ àti fẹ́rẹ́ tó wá tí wọ́n ti fi ìdókòwò ìmọ̀ sọ, ẹ̀yà iná mi bàtà agbára mo bèrè àtọ̀, ẹ̀yà tó wọn dá sùn ayé tó wá bá sọ yọ, àti ọmọ òjò pẹ̀lú agbára tó ga tó sọ tó lè gbọ́ tó lójúmọ́. Olúwa, nígbà gbogbo lórúkọ Jésù kébì kí n máa jẹ́ ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá ìjà àti ìjìnlẹ̀ àti ìjìnlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Láti rógòlò, ènìyàn nídìí agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè. Láti tayọ, èèyàn nídìí agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè. Nígbà tí èèyàn bá lógòlò tán, kò yẹ kéèyàn dúró níbi tí èèyàn dé. Èèyàn gbọ́dọ̀ mọ lékè, èèyàn tó gbọ́dọ̀ mọ pọ̀ sí ni, èèyàn gbọ́dọ̀ mọ gbòòrò sí ni, kì í ṣe pé èèyàn wà lójú kan náà àbí èèyàn mọ wálẹ̀ mọ́. So láti mú kí èyí kọ́ mọ ṣíṣe, èèyàn nídìí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ǹjẹ́ pé lójoojúmọ́, ǹjẹ́ pé kò sọ wípé ẹ lékè, tó bá yá ẹ dùn lójú kan náà àbẹ́ mọ́ náà, ó ní ẹ mọ lékè sáà lórí. Ó ní orí ni ìwọ yóò sì mọ jẹ́ sáà láì, ìwọ kì yóò jẹ́rù. Ó tó fi láì kún. Ọgbọ́n tó tún wí ni, ó ní ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Kò sọ pé ní ọdún báyìí. Èyí tó túmọ̀ sí pé ní ojoojúmọ́, nígbà gbogbo lóòrèlóòrè, èèyàn gbọ́dọ̀, àwa àyànfẹ́, nígbà gbogbo a gbọ́dọ̀ mọ pọ̀ sí ní ìbùkún ni, a gbọ́dọ̀ mọ lékè, a gbọ́dọ̀ mọ gbòòrò sí ni. Kì í ṣe pé náà pé a wà lójú kan náà mọ̀ sí. So gbogbo wọ̀nyí láì sí agbára Ọlọ́run alààyè kò lè ṣeé ṣe.
Èyí ó dìde, ẹlòmíì ó dìde, ibi tó bá dìde, ibi tó bá dé yẹn, ibẹ̀ ni ó sì gbé dúró. Nígbà tó bá dé àkókò kan, yóò wá síbẹ̀ sí kìnìún, yóò bẹ̀rẹ̀ sí wálẹ̀ dípò kó tó máa ga sí. So káwọ́ méjèèjì sókè. Bàbá, èmi ológo rí tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ sínú ayé mi. Gbogbo tí ṣògo mi kíbi tó kù sí ọkọ bẹ́ẹ̀ ti gbà fún mi. Gbogbo tí ṣe ẹ̀mí níbo tó kù sí ọkọ bẹ́ẹ̀ ti gbà fún mi. Àìgbégbòrò kébi kí mọ gbòòrò tó náà tó lójoojúmọ́, lékè kébi kí mọ lẹ́kẹ̀sà náà tó lójoojúmọ́, jíjó kébi kí mọ jẹ́ orí náà tó lójoojúmọ́, àìkí mọ́ sí wà láíláí àti láíláí. Ìwọ tó dìde, àní ẹ̀mí lógo rẹ Olúwa ṣe láti dìde, agbára àti ẹ̀mí láti gba gbogbo agbó mi lódìdí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa túbọ̀ tún iná ẹ̀mí àti agbára sùn ayé mi. Agbára àti iná ẹ̀mí òtò ní ayé mi. Olúwa túbọ̀ tún iná ẹ̀mí àti agbára ayé mi. Olúwa túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣà àti iná ẹ̀mí tó ga tuntun lọ́nà pé òmòye lọ́pọ̀ èyí kò sí lókà tí òṣèré lórí ìtàn tí òṣèré wò tán. Olúwa, gbogbo tí ṣògo mi, ẹ̀tọ́ àti mi, ọ̀yà ní gbogbo rẹ̀ kó ti gbà fún pátá. Àìgbó tí ṣògo àti ọtí mi ẹ̀yà kó ti gbà fún pátá. Àìgbó tí ṣògo àti mi ẹ̀yà kó ti gbà fún pátá. Àkóso mọ́jú òfin mi àtàkùn àti nípa àgbàjà ṣe rẹ̀. Ìjọba pé kéde àìrí wọ́n sáì tàbí togotogo. Àìrí tèmi nígbà tí mo lékè tèmi ọmọ lékè sá lórí fún mi. Àìní ọlá ìmọ̀ ọmọ tó sáà lórí fún mi. Orí èmi wáyé dáadáa bàbá. Àìrí náà mi mímọ́ àtàgbára ni mo béèrè fún. Àìrí náà mi àtàgbára ni mo béèrè fún. Yàtọ̀ òtún wọn dàtọ̀ ayé mi. Yàtọ̀ mú òtún pẹ̀lú agbára tó ga tó tóbi tó ẹgbẹ́ tó ní ayé mi gbogbo. Òyà àìní lékè àbọ̀ lékè bó ti lékè lọ. Àìtàkùn bẹ̀tẹ̀ ọ̀tún yọ. Gbogbo tí ṣe ògo mi pápátá àìkó nígbà fún mi padà ṣe. Nínú ayọ̀ àlàfẹ́ tèmi kó àkóso mọ̀jú ló fún mi. Àìkí mo sì mọ̀ lékè sá. Àìrí rántí àìní torí èjì èyí sẹ́. Àìní Jésù Kristi àti wá sáyé. Àìnípa ìfẹ́ tó ká tó nípa tó kò tí wọ́n ní sáwọn ènìyàn. Àìtòsí mọ́ bàlájà wà àtòsí dá àwọn èèyàn ìfẹ́ láre. Àìtòsí mẹ́rin kan bọ́ọ̀lù bó sì dà lẹ́bi. Bàbá, àìní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbàdà tún ayé mi sẹ́. Ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbàdà mú òjò pẹ̀lú agbára tó ga tó àti lẹ́ẹ̀mí àti aṣọ tó ga jùlọ. Olúwa láìsí mẹ́ta rẹ̀ nínú ọ̀pọ̀ tó ìdí wọn ti mi. Ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ àti mi wá wá gbogbo. Àìkọ́ mi dígbà fún pátá. Àìkí tó àmọ́ gbòòrò bó ti gbòòrò. Àìkí tó ta ìlú ògbó ti àìkí tó mọ nínú àyè àfẹ́ tèmi gógó. Àìkí tó mọ lékè sáà gbó ti ń sọ. Àti tó ga tó kó tó mọ jẹ́ tèmi kó gbòòrò yóò tó mọ jẹ́ tèmi jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Túbọ̀ tún wọn dá sínú ayé mi. Kó a mọ̀ mú wọn jù pẹ̀lú agbára àti ẹ̀ṣẹ̀ àti ní ẹ̀mí tó ga jùlọ. Ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà kó máa jẹ́ tèmi. Tó bẹ̀ débi pé kí ni ààyè kò ní sí láti gbà. Àní tó àníṣẹ́kù àní àkówó àṣẹ yóò sì máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ògo tẹ́nikẹ́ni lórí nínú ràn mí, oore tẹ́nikẹ́ni ṣe nínú mi, àní tèmi kọ́yá kọ́ bẹ̀rẹ̀ di ṣe fún mi ní ọ̀pọ̀lọpọ̀. Nítorí pé kí ni ìdí èyí ló ṣe fìfẹ́ tó ga tó tóbi jùlọ hàn láti rán Jésù wá sínú ayé, láti kú, láti jíǹde, láti fi òpin sí gbogbo tí ṣe ìfinisọ àti ìdálẹ́bi pátápátá àwọn èèyàn gbogbo. Bàbá, tún lẹ́gbàá àtàgbàdà sínú ayé mi ṣe ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ tí ó kàn lẹ́gbẹ́ tó lójúmọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wá tó bẹ̀ jáde kò ní sẹ́gbà kọ́ bẹ́ẹ̀ sì kò fún mi kí ẹgbẹ́ àmọ́yé gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn àdúrà mọ̀ jàǹfààní nínú rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Àyè tó pé ìdá ẹ̀mí àtàgbára rẹ̀ àní kò tó. Olùwàpọ̀ tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Àní kò jò tó. Àtúbọ̀ mú ìdá ẹ̀mí àtàgbára ayé mi jò pẹ̀lú agbára àti àṣẹ ìgbà tí wọ́n lọ. Àtúbọ̀ tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Àtúbọ̀ mú wọn jò pẹ̀lú agbára àti àṣẹ ìgbà tó lè bẹ́ tó lè bẹ́ ju agbára tó fi sọ. Ní orúkọ Jésù Kristi. Bàbá, àti gbogbo àwọn tó fi jọ Ọlọ́run rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ bùkún ògo ọlá àti agbára àti gbéga rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo àní tó àìsàn àní àkọọ́lẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí kò ní jẹ́ kò ní yá àní tó bẹ̀ jẹ́ kò ní sí láti gba gbogbo ènìyàn. Ìjẹ́ pé àmọye gbà wọn àti àmọye gbà lọ́nà gbà lóyún àní wọ́n mọ̀ jàǹfààní ayé wọn sì mọ̀ gbà yípadà rẹ̀ ògo sì mọ̀ jẹ́ bàbá yà kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí, yà kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí, yà kó báyìí. Àní tó lẹ̀ bàtà gbà yà kí bẹ̀rẹ̀ sí ní kó rẹ̀ ní gbogbo rẹ̀ bàbá tó fi jẹ́ lọ́dún rẹ̀. Òyà pọ̀ mú ní ẹ̀mí àtàgbà tó nínú ayé mi tàbá àti aṣọ ìgbà tí wọ́n lọ. Ìkórè ayọ̀ tó ká tó lè tó dẹ̀gbẹ́ tó lójú wọn tó dákàwé ẹ̀yà kó bẹ̀ tí kò fún nípa gbàtà àṣẹ rẹ̀ kó ògo yóò sì mọ̀ jẹ́ bó ṣe jẹ́ bá ti bẹ̀ ní ọ̀run. Olúwa kíkọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìnígbó ìrìn kó sọ̀rọ̀ pé àìní wọ̀ lórí àti lágbára jùlọ. Ìjẹ́ pé ayé tí wọ́n náà mọ̀ gbà yípa nípasẹ̀ àlẹ́ àdúgbò àṣọkọ̀ àní ọkọ̀ ìtàṣẹ mi tèmi náà. Bàbá àní owó tún lẹ́gbàá tàbá ayé mi. Rántí pé àní torí èyí ìwọ ṣe fẹ́ tọ́ka hàn láti mú Jésù wá sínú ayé, àní láti wá sínú ayé, láti wá jìyà, láti wá sí, láti wá gba àwọn ènìyàn padà, láti wá mú ìbàlájà wà láàrin wa àti ènìyàn gbogbo. Olúwa ní owó ya tún lẹ́yìn bàtà bàtà ayé mi sọ. Ìyá ìkórè àti tó lè tó lè wà kọ́ bẹ́ẹ̀ tí kò fún bàbá àṣẹ rẹ̀. Àìkó ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ẹ̀mí ayé àti àwọn tó mọ̀ jàǹfààní nínú ògo yẹn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àṣẹ àti ìlérí àti ire rẹ̀, májẹ̀mú rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Ọlọ́run, ọ̀yá Fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Fi dì mí ní àmùrè agbára ọ̀tun nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Bí a kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ẹnì kọ̀ọ̀kan, àwọn ẹ̀ka ènìyàn, ègún ìgbà tí májẹ̀mú rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n di akiyọlẹ́nu, akínẹ́rẹ́, akígbógun, akídínà, akítakò, akífarani. Ní gbogbo ọjọ́ ayé mi, kí mi tún mọ̀ pọ̀ sí ní ohun rere àti ìyanu àtọ́ka tó lẹ́gbẹ̀ẹ́ tó ní òdiwọ̀n. Ìjẹ́ pé kí ni àṣírí ayọ̀ tó ga jùlọ yóò máa jẹ́ tèmi. Ohun rere tẹ́nìkẹ́ni ò ṣe nínú ìran mi, àní ògùn tẹ́nìkẹ́ni dúró mi, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ àti ìre rẹ̀, májẹ̀mú rẹ̀, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, àìlápapọ̀ ní orúkọ yóò fi dì mí ní àmùrè agbára rẹ̀ ọ̀tun, yóò fi dì mí ní àmùrè agbára rẹ̀ ọ̀tun, yóò fi dì mí ní àmùrè agbára rẹ̀ ọ̀tun, yóò fi dì mí ní àmùrè agbára rẹ̀ ọ̀tun. Àìní gbogbo ọjọ́ ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, yà kí mo jẹ́ ohun àríṣà àti fún gbogbo tí ṣe ìjọba òkùnkùn, àì kí mo jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ènìyàn, kí mo jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ènìyàn gbogbo, àì kí mo jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ìbí tí mo bá ṣe dúdú àyọ̀tẹ̀ bá jẹ̀bi gbogbo, ẹ̀yà kí mo jẹ́ àìní àkìyọ lẹ́nu, àìní àkìlẹ́ra, àkìgbógun tí àkìlẹ́ra àyítakò, àìní gbogbo àwọn ṣòfò ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ìbí, àìní oore rẹ̀ kó tó máa jẹ́ tẹ̀mí, jẹ́ tẹ̀mí, gbá kó jẹ́ tẹ̀mí. Iná ẹ̀mí mímọ́ rẹ̀, àìní agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìre rẹ̀, májẹ̀mú rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ẹ̀yà bá fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ. Àìtí gbogbo agbára tó fi dì mí ní àmùrè agbára tó àti máa lọ. Àìsí ìyá kó tó bá kú fòkò àti gbogbo lọ. Àìní ẹ̀rù láti tó máa jẹ́ ìlú àbòsí ẹ̀rọ. Àìkí tó máa sọ́fà ní pẹ́pẹ́ gbogbo. Àìní tó lè di ìnà láti rẹ́ Jésù Kristi wá sínú ayé nípa ìfẹ́ láti wọ̀ fún àwọn ènìyàn. Èyí tó sì kú tó sì jíǹde tó sì rẹ̀ padà. Bàbá ẹ̀ dì mí ní àmùrè agbára tó àti lẹ́yìn mọ́ ìfúnpá tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Débí wọ sá ti rán Jésù Kristi wá sáyé láti mú ìbàlájà wá láàrin àwọn ènìyàn àti ìwọ Ọlọ́run alààyè. Èyí jẹ́ pé àti ẹgbẹ́ tó gbà gbọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti bọ́ lọ́gbọ̀n dálẹ́bi. Kò tún sí ẹ̀ bí ẹ ti pé ẹ̀sùn kankan tá tún lè kà sí lọ́rùn mọ́. Ọlọ́run, rántí ìmájẹ̀mú rẹ̀ tó fi fẹ́ ènìyàn tó bẹ́gẹ́ tó fi rán ọmọ bíbí rẹ̀ kan wá sínú ayé láti wá kú, láti wá jíǹde fún ìgbàlà àwọn ènìyàn. Ìtí kò sí ìdálẹ́bi àti ẹ̀sùn fún ẹnì kankan mọ́ tó bá ti gbà gbọ́. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run, gbogbo kò ṣiṣẹ́ ayé mi, yà kó bẹ̀rẹ̀ sí di rọ̀ fún láti mọ̀ ṣe báyìí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run nítorí ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé àìrántí ìfẹ́ tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni èyí tí wọ́n ní sí àwọn ènìyàn, èyí tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀, àì láti wá sọ, láti wá kú, láti wá jíǹde, àì láti fẹ́ra rẹ̀ jìn, láti fẹ́ra rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún ìgbàlà aráyé, láti mú ìbàlájà wá láàrin ìwọ Ọlọ́run àti àwọn ènìyàn gbogbo. Àìfẹ́ ẹnikẹ́ni tó bá gbà gbọ́ ni bàbá, àìní orúkọ yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ayé mi, ẹ̀yà kó gba ìpadà rí ọ̀tún. Àní gbogbo kò ṣe ṣe ayé mi, àkọ́bẹ̀ ti já sọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo kò ṣe ṣe ayé mi, àkọ́bẹ̀ ti já sọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo kò ṣe ṣe ayé mi, àkọ́bẹ̀ ti já sọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní gba rẹ̀. Ìgbéga ìtẹ̀síwájú rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí tèmi sẹ́. Àní tẹ̀síwájú rẹ̀ tó ká tó kọ́ bẹ̀rẹ̀ sí tèmi sẹ́. Àní tẹ̀síwájú rẹ̀ tó ká tó kọ́ bẹ̀rẹ̀ sí tèmi sẹ́. Olúwa, àìsọ̀rọ̀ àṣẹ sún ayé mi, ẹ̀yà súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sún ayé mi, ẹ̀yà súre sún gbogbo agbára tó fi jẹ́ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí ìfẹ́ tó ga tí kò lẹ́gbẹ́ tó lójú wọn, ètò oníṣẹ́ àwọn ènìyàn, èyí tó fi rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo wá sínú ayé láti wá kú, láti jìyà, láti mú ìbálàjà wá láàrin ìwọ àti ènìyàn gbogbo pátá fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Ọlọ́run, èmi gbọ́ ọmọ rẹ bíbí kan ṣoṣo gbọ́, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ pẹ̀lú. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Májẹ̀mú àti ìlérí tó fi rán Jésù wá sínú ayé ni, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí dá mi láre. Gbogbo ìran rere mi pátápátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ire mi kó bẹ̀rẹ̀ sí bí fún mi. Àṣẹ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, tí ó lákàwé tí ó sì ròyìn tán, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ànírántí ìfẹ́ tó ga àti májẹ̀mú rẹ̀ tó ga tó lóòjọ́, èyí tó fẹ́ tó dẹ̀gbẹ́ kan táti múra Jésù Kristi wá sínú ayé, Láti mú ìbálàjà wà láàrin wa àti ènìyàn gbogbo, àyè láti mú kí àlàáfíà kó wà láàrin wa tó láti ènìyàn gbogbo, láti mú kí àìní àyípadà rere àìkó tó bàbẹ̀, láti mú kí gbogbo àwọn àyànfẹ́ tó pa Kristu lọ́wọ́ àti gbàlà àìkí múlẹ̀ bọ́ọ̀lù gbogbo sẹ̀lẹ̀ bí àìkí mọ̀sẹ̀ ìdáná pàpàtà. Bàbá, àìsúrò sún ayé mi, ẹ̀yà sọ̀tà gba sún ayé mi. Àyè tó pẹ̀lú gba Kristu lọ́wọ́ àti bàbá, súrò sún ayé mi, ẹ̀yà sọ̀tà gba sún ayé mi. Olúwa, súrò sún ayé mi, ẹ̀yà sọ̀tà gba sún ayé mi. Àní súrò sún ayé mi, sọ̀tà gba sún ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrere rẹ ni mo béèrè fún, ẹ̀yà sún ayé mi, ẹ̀yà sọ̀tà gba sún ayé mi, ẹ̀yà ayé mi kọ́ gba ipa rẹ pàpàtà tó rògbò tó ẹ̀kọ́ sá àìní gbogbo ayé kọ́ gba ipa rẹ pàpàtà tó wá tó fi jẹ́ lọ́rùn. Ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, ògo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tirẹ̀, ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, ògo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tirẹ̀ sẹ́. Oya, àní orúkọ Jésù, àní orúkọ gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àṣẹ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Olúwa, àní torí ògo àti ògo rẹ, àní kẹ́yìn mi kọ́ mọ̀ pọ̀ ní bọ̀kọ̀, àní kí mọ̀ pọ̀ ní ìgbéga rẹ, àní kí mọ̀ ní àṣírí tó ga jù lọ, àní àṣírí kọ́ mọ̀ jẹ́, àní gbé ẹ̀kọ́ mọ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn ẹ̀kọ́ bẹ̀ ṣe òṣèré rẹ, àní oyún rẹ mi kọ́ bẹ̀ ti fi fúnra aláàmúdà kan lẹ́nu, ìrẹ́ mi kọ́ bẹ̀ ṣe àṣìbí sẹ́lá múra kan lẹ́nu, orí ẹ̀kọ́ bẹ̀ ti fi fúnra múra kan lẹ́nu, àní ẹ̀rẹ́ kọ́ bẹ̀ ṣe àṣìbí sẹ́lá múra kan lẹ́nu, nítorí ògo àti ògo rẹ. Bàbá, súré sọ ẹbí sọ àtàgbà sọ ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, àrírántí ìfẹ́ tí alẹ́gbẹ́ ni tí wọ́n ní sí àwọn ènìyàn tó fi fa Jésù Kristi ọmọ bíbí rẹ̀ kan sọ̀kalẹ̀ láti wá kú, láti wá jìyà, láti wá fẹ́ra rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù ìdí kò tó sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, láti gba aráyé là, ìyẹn fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Ọlọ́run, èmi gba ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo gbọ́ ti ṣe Jésù Kristi, mo gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàlágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, ayé mi kó bẹ̀ sí fọ́ ní ògo. Ohun gbogbo tí ayé mi rẹ̀ kó bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìran rere gbogbo ayé mi kó bẹ̀ sí wá sí ìmúṣẹ. Oyún rere gbogbo ayé mi, ẹ̀yà kó bẹ̀ sí dibi fún ní àtàlàfíà nínú ràn mi. Ẹ̀yà títa kí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí lékè àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àìrántí ìfẹ́ àìlẹ́gbẹ́ àwọn oníojúmọ̀ ni èyí tí wọ́n ní sí àwọn ènìyàn, èyí tó fi fọmọ bíbí rẹ̀ kan tó kalẹ̀, àì láti wá sọ ayé fún ìkókó, àní fún jí, àní fún òrùbọ̀ wà mímọ́ ni, àní láti rí àwọn àyànfẹ́ padà, láti mú àlàáfíà àti ìgbàlájà wà láàrin wa àti ènìyàn gbogbo bàtà èyí fún ẹ̀kẹ́ tó bá gbàgbọ́. Olúwa, àìrí èmi gbà ọgbọ́, èmi gbà ọ̀rọ̀ rẹ gbọ́, àìrí èmi ti gbà ọmọ bíbí rẹ̀ kan tó gbọ́ ní orúkọ Jésù. Asúre sínú ayé mi, àyà pápátá ẹ̀yà dàmí láàrin, àyè tó pé ìdí èyí lọ́sẹ̀ tó Jésù wá sínú ayé. Olúwa, àyè tó yìí lọ́sẹ̀ fìfẹ́ tó ká hàn sẹ́yìn. Olúwa, dàmí láàrin, àyè kí mo kí bọ́ wá lọ́dọ̀ dàbí ẹ̀yà kí n bọ̀. Olúwa, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ bí sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àìní orí rẹ̀ mi kọ́ bẹ̀ sí mi lọ́wọ́, àìní gbogbo ọ̀nà ìgbé ẹ̀rọ ẹ̀kọ́ bẹ̀ sí jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀ sí pọ̀ nínú ògo, àìní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú kọ́ bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àìní gbogbo ọ̀nà àìkí bẹ̀ sí sínú ògo bọ́nú ògo, àìní gbogbo ọ̀nà ìrẹ́ni kọ́ bẹ̀ sí wá sí mo sẹ́, àìní gbogbo ọ̀nà àṣọ ẹ̀kọ́ bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àìní gbogbo àyè oyún àríwé mi àkọ́ bẹ̀ sí fún wa bàtà sẹ́, àìní gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀ sí tún ògo bọ́nú ògo, àìní gbogbo àgbọ̀nì gbéga, àìní gbogbo ọ̀nà ìrẹ́ kọ́ bẹ̀ sí, àìní ayé mi kó kún fún ògo rẹ̀ àti àti rẹ̀, àìní rere àtọ́ka tó lògo jùlọ, àìní gbogbo àkíjẹ tó mọ kíkí orí rẹ̀, àìní ògo àti orí tẹ́lẹ̀ òṣèré àkọ́bẹ̀ jẹ́ ìṣòro nípa bàtà rẹ̀, ètò orí ògo àti inú ògo rẹ̀. Bàbá, súrò sínú ayé mi, láti àtà sínú ayé mi, àìsúrò sínú ayé mi, àìsúrò àtàgbà sínú ayé mi, àìnítorí ìjẹ́ yìí sáà ni àìlọ́sẹ̀ lọ Jésù Kristu aṣọ yẹn tó fìfẹ́ tọ́ka tó lè gbẹ tó lè gbẹ tó lè dùn tó àfihàn tó fi hàn èyí láti mú kí ọmọ rẹ kú bí ọ̀sán àìkó Jésù àti irúbọ fún wà lára ayé. Bàbá, súrò sínú àìsúrò àṣẹ ayé mi, ayé mi kọ́ wọnú ògo àti ìgbà tó lè gbẹ tó lè dùn wọn lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára àṣẹ àtagbára sínú ayé mi. Rántí májẹ̀mú rẹ èyí tí o fi fẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tí ò nákàwé tí ò náfijọ́ hàn láti rán Jésù Kristi wá sínú ayé, láti wá kú, láti wá jẹ́ ìrúbọ àtìtò fún ìgbàlà aráyé. Ọ̀yá, gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àtakò àbí tó ń jẹ́ ìdíwọ́ àbí àtakò àbí ìdè agbára láti mọ dá ayé mi lóṣù kan, láti mọ fa àkókò mi, láti mọ fojú mi sọ̀rọ̀, kó gbiná dànù pápátá. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, rántí àní májẹ̀mú rẹ̀ èyí tí o fi fìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó náà kàwé tó náà fi jọ hàn, àní láti rán Jésù Kristi ọmọ bíbí rẹ̀ kan tó wá sínú ayé, láti wá kú, láti wá jìyà, láti wá ṣẹ̀sìn, láti wá dá gbogbo àwọn àyànfẹ́ pátá láàrin, láti mú kí gbogbo àyànfẹ́ kọ́ bọ́ọ̀lù gbòdà lẹ́bi, àní láti mú kí ìbàlájà kọ́ láàrin wa àti èdè ọgbọ́n pátá ní orúkọ Jésù. Ẹ̀yà súré sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súré sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́. Bàbá, àní kí ni agbára àti ìjọba àti ìgbìmọ̀ náà, àní kí ni májẹ̀mú àti ègún náà, kí ni àwọn òjò náà àti tó tún lè mọ dá ayé mi lóṣooṣù kan náà, àbí tó dá ayé mi lóṣooṣù kan náà, àti tó lè mọ fàákò mi ṣòfò, àbí tó fàákò mi ṣòfò, àbí tó lè mi ṣòfò. Olúwa, àìkó gbiná dànù ní orúkọ Jésù, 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 ògùn àti ògùn rẹ̀, àìkó gbiná dànù ní orúkọ Jésù, àìkó gbiná dànù ayé mi wá bẹ̀ sí pọ̀ ní ògùn nígbà ní túbẹ̀ àti bàlẹ̀ àyè rẹ̀ àkó bẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ Ọlọ́run alààyè nípasẹ̀ májẹ̀mú èyí tó ga tí ò lẹ́gbẹ́ tó lójú wọn, tí Ọlọ́run fi fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi fìfẹ́ rẹ̀ sí aráyé hàn láti rán Jésù Kristi wá sínú ayé, láti kú, láti mú gbogbo ènìyàn ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run, láti bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti ìfẹ́sùn, láti dẹ̀dá láre pápátá. Ó yá, ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, nínú oore pátá gbogbo. Ìran rere gbogbo pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún láì mú ní àkàndá ní. Oyún rere gbogbo ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi láì mú ní àkàndá ní. Ògo tẹ́nikẹ́ni orí rẹ̀ nínú mi bẹ̀rẹ̀ sí ní ríro. Gbogbo tí ń jẹ́ ire ní gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí tọ̀ mi wá. Mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní mo gba ire àti àṣẹ àti májẹ̀mú nípasẹ̀ májẹ̀mú àti àṣẹ Ọlọ́run alààyè ni èyí tó ga tó lẹ́gbẹ́ tó lójú tó fi fi ìfẹ́ rẹ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn àyè sí gbogbo ènìyàn, àyè láti fọmọ bí rẹ̀ kan sọ̀kalẹ̀ fún òrùba àti ètò àti ìgbàlà aráyé ni, láti mú àlàáfíà àti ìgbàlájà wà láàrin àti ènìyàn gbogbo, èyí tí mo sì dábàá ìjàǹfà nínú rẹ̀. Àní ire àti àṣẹ Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ ní ayé mi. Mo gba ire àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ ayé mi. Àní májẹ̀mú rẹ̀ sì fọ̀ ní ayé mi. Àní bọ́ bọ́ gbogbo sì dálẹ́ pátá, àní bọ́ gbogbo sì ṣe fèrèsùn pátá, àní bọ́ tẹ̀ dálẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àní gbígbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, àní táyọ̀ mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní ṣe mo bẹ̀rẹ̀ sí ṣoore nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí dàgbà nínú ògo. Ìrẹ́ ní pátá, àní pẹ̀lú ògo tó ga tó lè pẹ́tọ́ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oríire pátá tó ga, oríire ayọ̀ pátá, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí fífi nípa agbára àṣẹ Ọlọ́run alààyè, àní pẹ̀lú ògo tó ga tó lè pẹ́tọ́ lójú wọn, àní láti fi gbogbo wa, àní oríire ayọ̀ tó ga tó lè pẹ́tọ́ lọ, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi sẹ́, àní ìgbéga tó ga tó lógo jùlọ, àní tó tóbi jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àní mo bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nú ògo, ìnáwó àbúrò ní gbéga bọ́nú gbéga, àní oríire tẹ́nikẹ́ni òṣèlú nínú mi, ògo tẹ́nikẹ́ni òrílò nínú mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú nínú mi, ìgbéga tẹ́nikẹ́ni òrílò nínú mi, pẹ̀lú ògo tó ga tó lè gbé, àní orúkọ Jésù, àní ó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí ní wọn ni, àní ó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́, àní ó bẹ̀rẹ̀ sí ní wọn, àní ó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́, àní ó bẹ̀rẹ̀ sí ní wọn, àti gbogbo agbára ni ìtọ́nà fi ń jọ̀lọ́, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn, ògo àti ìsì ìjẹ́ tọ́lọ̀ pàpàtà ní orúkọ Jésù. Ayé mi ò tún mọ ìkóra àti kò tó wálẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi ní gbogbo ọ̀nà, nítorí pé èyí ni àṣẹ Ọlọ́run èyí tí a sì fi gbé yín kalẹ̀ ni, nítorí pé kí ni Ọlọ́run ti fi títóbi àtagbára nípa májẹ̀mú rẹ̀ pẹ̀lú ìfẹ́ tó ga jùlọ láti rán ọmọ bíbí rẹ̀ kan wá sínú ayé, láti kú, láti dá mi láre, láti mú mi bọ́ gbọ́rùn tí ń ṣe ìdálẹ́bi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lórí gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi. Ayé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ayé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, ayé bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, nítorí wípé kẹ́ni àníṣe Ọlọ́run ti fi ìdí àti òtún àti májẹ̀mú rẹ̀ múlẹ̀. Ìfẹ́ ìtọ́ka tó lẹ́gbẹ́ tó lójú wọn ni ó sì fi hàn nípa àrífífọ́ àwọn bí rẹ̀ kan ṣoṣo sílẹ̀, èsì Jésù Kristi ni àyè láti kú láti mú ìbàlẹ̀ àtàlàfíà láàrin àwọn ènìyàn gbogbo àti wọn Ọlọ́run àlàyé pátá gbogbo. Ìtẹ́mi sì ti bá ọlọ́gbó tí ṣe ìdálẹ́bi, ọgbọ́n ọlọ́gbó tí ṣe finisùn, àìgbó ti jẹ ìdálẹ́bi pátá nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, ògo sì jẹ́ sọ̀rọ̀ pátá nípa agbára àti àṣẹ rẹ̀ lórúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ sí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ kóra ẹ̀mí fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ kóra ẹ̀mí fún mi ní gbogbo ọ̀nà. Àyè bẹ̀rẹ̀ àwọn ẹ̀sìn fọ̀ ní ògo, àyè gbogbo ọ̀nà, àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo, àyè gbogbo ọ̀nà, àyè bẹ̀rẹ̀ sí ayọ̀, àyè ìrẹ̀ ọlọ́wọ́ gbogbo tẹ̀ ní ẹ̀bẹ̀ tí mo sọ, gbogbo mi tẹ̀sán ẹ̀kọ́ làbẹ̀kọ́ yá, ẹ̀bẹ̀ tí fún ẹgbẹ́ kó máa jọ wá fún mi sẹ́, gbogbo tẹ̀sán bẹ̀rẹ̀ sí làbẹ̀kọ́ yá, ẹ̀bẹ̀ tí bá fún mi, àyè kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún mi sẹ́, àyè kó tó máa gbòòrò bó ti gbòòrò ní ògo lọ, àyè kó tó máa fọ̀ ní ògo sí gbogbo, àní èyí ni ojúṣe yìí ìtọ́lá sì fi gbé kalẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ àmì fún nípa agbára àti àṣẹ Ọlọ́run àti orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run nínú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí í ṣe májẹ̀mú rẹ̀ tó ga tó tóbi jùlọ, ó ti fọmọ bíbí rẹ̀ kan kalẹ̀, ó ti mú kí ìbàlájà kó wà láàrin ènìyàn gbogbo àti wọn Ọlọ́run àyẹn fún gbogbo ẹni tó gba Kristi lólúwa tó lùgbàlà rẹ̀. So mo jẹ́ ọ̀kan lára àwọn tí Ọlọ́run fi májẹ̀mú rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀. Mo ti dẹni ìgbàlà, a ti kọ́ nípa tèmi pé kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Mo ti bọ́ lọ gbogbo tí ń ṣe ìfinisùn gbogbo pápátá. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọpọ̀, tẹ́ pé ní ìkà ènìyàn, tẹ́ sọ pé kò sí tọ́jọ́ pé ẹ kò ní gbá, ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi fún mi fún búburú. Ìdálẹ́bi ó di titi yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ parun rẹ̀ àti ẹ̀yin ní àtọ̀nà àti gbogbo agbára pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní Ọlọ́run ti fi òtítọ́ àti òdodo àti ìfẹ́ ìtọ́ka tí ó lẹ́gbẹ́ tó ní hàn, àní pẹ̀lú májẹ̀mú tí ó lẹ́gbẹ́ tí kò ní sọ̀rọ̀ tí ò sí kàtàn, nípa fífa ọmọ bíbí rẹ̀ kan sọ kalẹ̀, àní fún ikú àti àjíǹde àti ìrúbọ àti ètùtù, àní fún ìgbàlà aráyé sẹ, èyí tí mo sì jẹ́ ọ̀kan ní àwọn tó jàǹfààní yẹn, àti tó sì rí ọ̀fẹ́ yẹn, àti fi sílẹ̀ múlẹ̀ nípasẹ̀ pé kò sí ìdálẹ́bi fún mi mọ́, àní kò sí ìfisùn kankan sí fún mi mọ́sẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ẹ̀yin wo ni bá kọ́ àjọ tẹ sọ pé kò ní bẹ́ẹ̀, kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, àní láti mọ ìjọba láti mọ nira Sátánì àti ìwà ìjọba àti gbìmọ̀ àti ìkó àti kó àti àti gbìmọ̀ rẹ. Mo ní òpin dé báyìí ní orúkọ Jésù Kristi. Mo ní òpin dé báyìí ní orúkọ Jésù. Àti ẹ̀yin àtẹgbà tí lè yí àtọ̀nà ìgbé wa yọ, ẹ̀rún dànù, àní ẹ̀sùn dànù, àní ẹ̀rún dànù, ẹ̀sùn rẹ̀ ègún èpè àbájẹmọ ogun ẹ̀jẹ̀ mi wá, àní ẹ̀rún dànù, ẹ̀sùn dànù, ẹ̀sùn dànù, ẹ̀rún dànù, ẹ̀sùn dànù, ẹ̀sùn dànù ní orúkọ Jésù. Àṣẹ rẹ̀ ìsáwà ní orúkọ Jésù. Ẹni ẹ̀rún dànù, ẹ̀sùn dànù, ẹ̀sùn dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, àní wàá túbọ̀ sọ kàdúgbò sọ kàìsàrè, wàá túbọ̀ kọ láti mọ tó àtẹ̀mọ́ darí wa. Rántí ìlérí àti májẹ̀mú rẹ, ìtọ́ka tí ọ̀nà ẹgbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n fi fìfẹ́ rẹ hàn sí àwọn ènìyàn láti fa Jésù Kristi kalẹ̀ fún ìrúbọ àti ètùtù láti mú àlàáfíà wá láàrin wa àti ènìyàn gbogbo, ìyẹn fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Olúwa, túbọ̀ sọ àṣẹ àtagbára àti ìjọba rẹ kalẹ̀ sáàrin wa gbogbo sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tó, láti mọ ṣe, láti mọ bùkún wa, láti mọ sọ dára gba nínú rẹ̀ ní gbogbo ọjọ́ wa, tí ìjọba ọ̀run kò fi ní bọ́ sọ mẹ́rin kankan lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, ìwà láì àǹfẹ́ lójoojúmọ́ ní ọ̀tún lọ́tún rẹ, wàá túbọ̀ sọ agbára àṣẹ kalẹ̀ sáàrin wa ní ọ̀tún àti wa lọ, wàá túbọ̀ dá, wàá túbọ̀ kọ́ wa ní ọ̀tún àti wa lọ, wàá túbọ̀ fún wa láì ní ẹ̀rọ ayé nìkan wa ní ọ̀tún àti wa lọ. Olúwa, àrírántí ìlérí àti májẹ̀mú ìtọ́ka tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí òfin fìfẹ́ ìtọ́ka tó lójú hàn, ànípa fífọ́ ọmọ bíbí rẹ̀ kan sọ kalẹ̀, àní láti wá kú fún ìgbàlà aráyé, láti mú ìgbàlájà wà láàrin ènìyàn àti Ọlọ́run alààyè, èyí tí àlàáfíà sì jọba, ìjẹ́pọ̀ kò sí ìdálẹ́bi kankan mọ́ fún gbogbo àwọn àyànfẹ́ àìtọ́gba Kristi Olúwa tó ti gbàgbọ́, tó ti gbọ́ rẹ̀ gbọ́. Bàbá, àní agbára rẹ̀, ìjọba rẹ̀, àṣẹ rẹ̀, ìdẹ́gbẹ́ àti wà láàyè rẹ̀, àfẹ́mọ́rí ní ọ̀tún lọ́tún lójú tí wọ́n bá ti wọ́n ọ̀yá sọ̀kà àti wọ́n bá ti wọ́n ọ̀yá sọ̀kà àti wọ́n àmọ́ kọ́ ẹni kọ̀ọ̀kan wa, àmọ́ tó ẹni kọ̀ọ̀kan wa, àmọ́ dáadé ẹni kọ̀ọ̀kan wa, àní àmọ́ bá a sọ̀rọ̀ ọ̀tún, láti mọ̀ ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa, láti mọ̀ sùn ọ̀tún àti ògo tó ká ti wọ́n sọ ayé òtún lọ, láti mọ̀ mú àyè kọ́ afọ ní ògo tí wọ́n ayé kan ní ọ̀tún lọ́tún lójoojúmọ́, ẹ̀yà kọ́mọ kún fún ìrírí àtọ́ka tó lójoojúmọ́, ayé àtàwátàwà níbẹ̀ àti wà tí wọ́n gbà tí wọ́n wà kó ògo yóò tún mọ̀ jẹ́ ìgbésẹ̀ tó rẹ̀ wá. Bàbá, sọ agbára àtàṣe àti ìwà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Ìjẹ́ pé ìlérí àti májẹ̀mú rẹ ni, ìfẹ́ tọ́ga tó nígbà tí wọ́n fi hàn sáwọn ènìyàn ni, ó ti bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ní gbogbo ọ̀nà, gbogbo òkú ọjọ́ pípẹ́ mi ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní nínú ògo tó ga jùlọ èyí ti bẹ̀rẹ̀ sí ní fọ̀hún láyé mi, kò sì wálẹ̀ mọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí fún ògo láti wà nínú ayé mi, èyí fún iṣẹ́ ìgbà iṣẹ́ ìrànlọ́wọ́ nínú ayé mi, èyí tó tún ṣe ní ọjọ́ tòní ní ọ̀tun. Ìjẹ́ pé àní pẹ̀lú ìlérí àti májẹ̀mú rẹ̀, pẹ̀lú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, èyí tí wọ́n fi ara yé tó bẹ̀ gẹ́, èyí tó fi ọmọ bíbí rẹ̀ kan sùn sílẹ̀ fún ìgbàlà aráyé ni, àní láti mú àlàáfíà àti ìbàlájà wà láàrin àjẹ́ àgbo àti Ọlọ́run alààyè. Ìjẹ́ pé àní kò tún sí ìdálẹ́bi àti ìdálẹ́bi àti ìfisùn kankan mọ́, àní fún àti ọgbà gbọ́dọ̀ mo gbé ọ̀gá mo yọ̀rọ̀ tó kó ṣàṣepẹ̀ nínú ayé mi, ayé mi ọbẹ̀ sí pọ̀ ní ògo, àní májẹ̀mú rẹ̀ ọbẹ̀ sí àpá nínú ayé mi, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àní bẹ̀rẹ̀ sí ṣe rere, ìdààmú dópin nínú ayé mi, ìwàhálà dópin nínú ayé mi, àìlẹ́bàá pàtó dópin nínú ayé mi, àìjẹ́gbèsè dópin nínú ayé mi, àní àìní dópin nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí rògbòlò, àní mo bẹ̀rẹ̀ sí oore tẹ́lẹ̀kẹ́ òṣèlú, àní mo bẹ̀rẹ̀ sí ṣe, àní àṣẹ tẹ́lẹ̀kẹ́ òṣèlú, àní mo bẹ̀rẹ̀ sí ṣe fún mi, ògo yẹn láti ẹ̀ tí wọ́n lọ́wọ́ aláyé mi. Ọ̀rọ̀ àmọ́ gbogbo àmọ́ yòókù mọ́ pàtó fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ìyàn láti pẹ́ni fún wa lókè ọ̀run, ẹni tó tún ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin ọjọ́ tuntun tó tún mọ̀ ṣe bẹbẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo ní forúkọ rẹ̀. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé ó ń tẹ̀síwájú, ó sì mọ̀ tẹ̀síwájú ìfẹ́ àti májẹ̀mú rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Yóò tún mọ̀ fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún ní ọ̀tún. Kò tún sí agbára àtijọba kankan tó tún lè dẹ́nikẹ́ni nínú wa lẹ́bi mọ́, àbí gbé wa dá wa dúró sókè, àbí láti máa fà kó àti ọjọ́ orí wa ṣòfò mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run, ó ṣe pàtàkì lè rí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó gba Kristi Olúwa tó gbàlà rẹ̀, tó sì fi Ọlọ́run ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀. Ẹni tí kò ní ohun kan míì tó gbẹ́kẹ̀lé, tó gbójúlé, a rí wípé kí ni ìjọba ọ̀run ní ilé ìkẹyìn ayérayé, ibi tí kò ti gbé sí ikú, àrùn àti wàhálà àti ìdààmú àti ìfòòró mọ́, à ń sáré káàkiri lọ́sàn àti lóru, ń bọ̀ lókè, bọ̀ nísàlẹ̀, ibi jẹ́ pé àlàáfíà, ayọ̀ ayérayé tí kò sí wípé kí ni ẹkún níbẹ̀ mọ́. Ọ̀yá, má sì gbàgbé Láti máa palẹ̀mọ́ fún ìjọba yìí, láti palẹ̀mọ́ sí gbàgbé láti máa gbáradì ní ojoojúmọ́, láti máa lè bọ́ sọ́wọ́ pápẹ́ Sátánì àtàrí kérékè rẹ̀, láti lè sọ ibẹ̀ iná ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú àti okun àtagbà tí èmi àti ẹ nílò, ìtẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti má lè sọ ilé náà, láti má lè di ẹni tààrà ní ìkẹyìn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ̀yin pátápátá. Láti òkè wá, òun kọ́kọ́ fúnra rẹ̀, ó dìde ìrànlọ́wọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa níkẹyìn, ayọ̀ àti àlàáfíà láti fi pàdé níbẹ̀, dájú pé ayọ̀ ó sì kún lọ́pọ̀lọpọ̀ láti ọjọ́ mọ́ iye Ọlọ́run lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ogun oṣó, àjèjì àtìpa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ìdíwọ́, gbogbo ìdíjí jòrò teruteru. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n àpanupọ̀, a sọ pé ògo ni fún orúkọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn yín, la ó mọ gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ ẹnì kọ̀ọ̀kan wa dayọ̀, ó ṣàṣepé tó ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bá a ti ń tẹ̀síwájú, tẹ̀síwájú nínú ògo àtọ́lá tó ga jùlọ, ayé wa bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo tí ó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Nígbà gbogbo, àmọ̀ tí ní ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ògo bọ́nú ògo, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àtòjú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run tá a ní láti lè fi ìjọba ọ̀run ṣeré, àárí ìgbà pátápátá. Ògo sì jẹ́ Ọlọ́run náà àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.